Àwọn wet bracelet yẹn bí ló wà.
Ilé kan, ó kẹyọ kan, 12 ló fẹ́.
Mélòó? 12.
11 lẹ́nu.
Ó ṣe 11. 11, 12, 12 bracelet.
Bẹ́ẹ̀.
Okay, definitely. Tí ó bá sí mọ́ ní bíbà, wàá lo dark brown yẹn ni. Lo dark brown yẹn bọ̀ kí n ṣe kóra. Mélòó lórí ká? 11.
11 lẹ́nu.
Ó jẹ́ 12. Ok, kọ́nù. Protection bracelet. Mo gbé Jésù mi.
Ṣé kí n kó sínú báàgì àbí láìnà wọn?
Ẹ lálẹ́. Jọ kí lálẹ́ nìkan. Mo gbé Jésù mi dé. Lálẹ́ wọn àbí kí funfun yẹn. Kó o dẹ̀ lẹ sticker mọ́, kó o kọ gbé ike lálọ́ yẹn gbé de hotel.
Wàá lè
Mo gbé Jésù mi dé. Alágbára ni mo gbé dé. Mo gbé Jésù mi dé. Tó bá rí àwọn ilẹ̀kẹ̀ ọ̀la ń bí kó yọ kúrò torí wet bracelet nìkan mo you know. Ẹ káàsán o. Ṣé ajíláyọ̀ o? Bá a ti bẹ́ẹ̀ jí láyọ̀, á ti rí nínú kínní. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Bí ẹ ṣe mọ̀ pé ọjà làwa ń tà lórí Facebook, àwa lọ́jà tá ń tà lórí Facebook. Orí Facebook la sì ti ń polówó ọjà wa pẹ̀lú. Tí ẹ bá rí wa tá à ń jáde ní gbogbo ní second second, ọjà làwa tà, àwa rújọ́. Ẹni tí Facebook tó pé jù láyé, social media is a venue to generate your business. Not ranting, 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 ranting. Because majority of the ranters are low lifers. They don't have life ambition. Facebook is not meant to bully or terrorizing people. It's only meant for business. Then it's meant for the global news to tell you what is going on around you. First of all, you know my business. My business is to serve the people all over the world with our spiritual products. And I have changed. If you look at the new banner I created,
lẹ́kẹ̀ọ́lá.
but date
Small.
mo fẹ́ mọ méjì péré, fẹ́ mọ ètò ọ̀dà torí ẹni tó bá ọ̀dà ńlá ò ní gba kékeré, so wà mí sẹ̀ ni small ló kọ.
Mẹ́sàn-án. 9. 9. Small. Small.
Ok, ẹ̀ kò sí small bí ètò gbé. So 9 ìlẹ̀kẹ̀ ọ̀la, 1 2 3 4 5 6, ńlá ńlá ló wà mẹ́ẹ̀. Jẹ́ kí n gbé kínkín o. And they said all work and no play make a Jack a dull boy. I'm not on Facebook to rant. No. Facebook made me. Facebook enriched me. Ká ẹ mísì ńlá mọ́. Ẹ ilẹ̀kẹ̀ kékeré yẹn gan máa gbé kúrò lórí website mi tó mo ní mọ́. Ńlá ńlá ló wà báyìí.
Mo ní three of this.
Mẹ́ta ilé.
Àwọn nìyẹn ń bí.
Okay.
So ìlẹ̀kẹ̀ ọlà kékeré. Ó ṣọ̀pẹ̀ small ló kọ síbẹ̀.
3, 9.
Mélòó? 3, 4, 5, 6, 5, 6. Ok, àwọn kan nìyí. 5, 6. Màá gbé ìlẹ̀kẹ̀ kékeré yẹn kúrò lórí website nísìn. Ọ̀ǹtí tí ọ̀dà ńlá mi bá tún dé 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ wípé it's not over until it's over. And when it's over is when you gone into the grave. That means to say God says in the Bible ní èdè Yorùbá wípé ọjọ́ ikú ò ní ọjọ́ ìsinmi. Ilé ayé tá a wá yìí, bó o ṣe ò jẹ́ ni, bí o ṣe neck one yìí wà mí fi kọ́ sílẹ̀. Who's calling me from Nigeria? Ta ló ń pè mí láti Nàìjíríà? Why are you calling me from Nigeria and what for?
No, it's from London. No, I live in London.
They use your number, use your London number. Bye.
My
Zero tolerance to Nigeria number. Protection mẹ́rin ló kù. Ó yà kó protection mẹ́rin péré ló kù. Gbogbo 100 pieces ní títà. Ẹyọ kan ní. Ojú márùn-ún. And you don't even need to call me. I don't know why you're going to listen. You don't need to call me. Text me. I will respond to you. Text. Text only. Stop calling me. So, protection bracelet. 1, 2, 3, 4, 5, 6, 7. Only 7 left. And the Kora one. The Kora one is Ilẹ̀kẹ̀ Ọlà 2. Bàbá mi fi kọ́ síbẹ̀ yẹn. Ọ̀ kó síbi kó má lọ in case àyè wà.
Are you one? Are you?
Irọ́ irọ́ kó fi kọ́ ìsàlẹ̀.
Ìsàlẹ̀
Ẹ̀hẹ́n, kó wá fi kóra yẹn kọ́ òkè. So ìlẹ̀kẹ̀ kékeré mélòó ló kù? Méjì. So ẹ ńlá ló máa fún anybody tó bá rí nínú dashboard. Ńlá pọ̀ nílẹ̀ gan. Ìgbà kan wọn ṣe ńlá yẹn mọ́, wọ́n dẹ̀ tún ti ń ṣe ńlá yẹn. Wọ́n dẹ̀ tún ṣe tó tún tóbi dáadáa. Ńlá yẹn ni. It doesn't matter the size. They are all sanctified, blessed. Ọjọ́ òkú lọ́jọ́ ìsinmi. I don't know why the Adam and Eve have committed that grievous offense. Before the beginning of the heart, God created human being to the Garden of Eden to eat freely, freely without any labor. But since they have committed the offense, they say by the sweat and by your sweat you shall be eaten. You can see, even without me using the Oshomo weight loss to lose my weight, I do work. My brain is active. When your brain is active, when your brain is working, you cannot gain any weight. It will burn all the fat away. This is an era of people with obesity, weight. It's dangerous to their health. There's lots of things that you can get if you gain weight. If your size is above 16, you have problem, to be honest. 16, even the doctor will still tell you in abroad that 16 is still obese. But 16 is approved size. Let me talk about the weight loss first. For those in Nigeria, it's part of the stupidity in Nigeria where they sing ẹni tó bá yọkùn ní kẹ́ ẹ gbówó fún, that if you are fat, they should give money to you. You are playing with sudden death. Obesity can give you a cholesterol, a clog in your blood cells, clog in your heart, which you can have heart failure.
You won't be able to climb up stairs. You won't be able to do any exercise. Running on the field, it will give you a palpitation. And after the palpitation, what will happen? You will just die. And in Nigeria, they will be thinking it's the witchcraft that have killed them, not the witchcraft that killed anybody. It's the clog, fats, undigestible cells. Ó dà bó ṣe fi bó ṣe wá fi UK number pè mí nísìn. Ṣẹ́yìn ẹ̀yin lẹ fi Nigeria number pè mí tẹ́lẹ̀. Ẹ yí volume tẹ́ ń wo, ẹ̀ ń gbọ́ mi, ẹ̀dẹ̀ tó ń wo, ẹ̀dẹ̀ tó fẹ́ bá mi sọ̀rọ̀. Èwo ni kí n accept báyìí? Èyí ẹ kí nìkan tẹ́ ẹ pè fún? Ok, kí nìkan tẹ́ ẹ pè fún? Kí nìkan tẹ́ ẹ pè fún? Ètò bá fẹ́ kí díẹ̀ tóbi, ẹ lọ sí website. Ṣé kí n wá fi kí n pè fún organizer wà báyìí UK, kí n wá bá fi pump díẹ̀? Mi ò lè send link sí yín, mi ò wá link kankan. Go, ẹ lọ sórí website, ẹ farabalẹ̀, ẹ lọ sórí website, ẹ lọ sí health section under b, ẹ máa rí bum bottom enlargement. Bye. If you want to buy all your junk on AliExpress, you know how to navigate. If you want to buy fake shoes, fake dress, creams, you know how to go on website. Why are you calling me to tell you how place? Spare me your rhetoric. If you don't know how to navigate on website, call someone that is educated beside you to teach you on how to browse the websites. So what's the point of you calling me that you want your bum to be big? Do you want me to call a vulcanizer to come and pump your bum? You see why I say you should stop calling me? Because this particular lady that just rang, I saw her text message this morning saying she is calling from Nigeria, and I sent her the link. Why do you have to call me again? I've already replied you with Nigeria number where you indicated that you reside in United Kingdom, and I even give you my customer assistant. If you don't see what you are looking for, they will be on the phone with you and they will direct you. Why did you come? You see why some calls always irritates me with their stupid questions. I've already answered you this morning. You can this to this message. Why did you come here again that you want your bum to be big? Should I call the Holy Ghost fire to come and shoot up your bum? This call is so annoying, highly annoying. And you text me that you want your bum and your breast. And I said, for now, before we can get breast supply, it's going to take another 2 weeks. So at the moment, it's off. Whenever I wrote sold out on the website, it's sold out. You keep watching for the updates. When we get it, we will open it. You see the reason why I do what?
Gaba.
Gabani.
Fẹ́ pàkẹ́.
Scoop wa. Mo lo scoop ńlá kan bí ṣíbí ńlá kan lánàá. Ok, mú scoop yẹn. Mẹ́rin. Scoop yẹn mẹ́rin. You see why? I know what I'm talking about when I say some calls do triggers me, annoys me. Because Nigeria, it's because you know my phone number. If you don't know my phone number, I only own the website. You will be patient to navigate. Now you call me now that you want your bottom to be big. What should I do? Let me see. Bring one more scoop. Put more because the price is going to the full price. Oh, where's my back pain belt? So we have this belt. If you are doing a sitting up job, you know we always have wear and tears. Everybody, no exceptional. Or even if you are lazy, if you sleep roughly, you still have a back pain. If you can't do the agbo, we have the supplies of back pain plenty here with different sizes. You just make sure this magnetic. You see all these magnets? They are magnetic. They do absorb the pain. So it's not curing it. There's nothing to cure. Once you have a back pain, that is how it's going to be for the rest of your life. Because the cartilage, because of the cartilage has been worn out. And there's no repair for the bone pain. Are you okay?
Yeah.
Uh-huh.
Don't use pen, just use that so that I think it won't rub off.
It's okay,
And make sure pé o rán ọwọ́ mọ́ in case tó bá tún rub off, wọ́n á rí scribble yẹn bẹ́ẹ̀. Mo kàn fẹ́ ká lo 5,000 stickers yẹn, kò sí nǹkan kan tí wọ́n ṣe Nàìjíríà tó dáa rí. Kò sí nǹkan kan tó ń ṣe. You see all these stickers, last time I ordered 10,000 pieces. If you write something on it, let me tell you, that's why you don't see what we write. But we always make sure we scribble it. Where's the pen now, for example? That is why I don't patronize people in Nigeria to do me anything. I don't order my product from Nigeria. They are all fake. How can you make these laminated stickers? You charged me huge amounts. We cannot write anything on it. So I want to make sure that I finish it so I can order from the white people websites. That is why I will be until when you use your initiation. Once you use your brain, then I will advertise Nigeria product. Everything about you is fake. For example, this is a marker. I wrote GABA. GABA is so bold. By the time it gets to the owner, it's already rubbed off. It's already rubbed off. That's number one. Even if I use a pen, let me use a pen. If we patronize you in Nigeria because we want to give you income to enable you to satisfy your family. This is a pen like now. I want to write GABA. Can you see? Can you see? It doesn't write. With the amount you charged me when I said I should consult you for Lagos. If you are living abroad, if you ask any producer to produce something for you in Nigeria, they don't have brains. Better you will pay, you pay more. Even what they will charge you is even more than what the white people will charge you. You can see now. That is why you people say we can't. You can't see. You can't see. So when we want to write it, we make sure we scribble. We scribble. Can you see? I think I will still have, when we finish that now, even next week or this weekend, I will make sure I do another online stickers. But I just don't want to throw the 10,000 pieces that is less away. That is why I'm still using it. It's just like when you ask them to do something, they will charge you, even what they are charging more in Nigeria. Things are more expensive than in the Western world. So let me continue about the obesity, why you need to lose weight. It's to make you have a long life, healthy life, eat healthy. The weight that you think that you'll be trying all the possible best to shed and you cannot shed it, try our Oshomo weight loss. Even I finished the one I boiled over the weekend and I'm still boiling. I made the combination. You can mix all herbs together. I combine Oshomo weight loss. I combine it with GABA for pains in the bones. And I combine whatever, whatever. It doesn't have any side effects. Herbal product, you can drink as many. You can mix them together. You can make HIV with bones. It doesn't have side effects because they are natural herbs. And it doesn't make any contradiction with the conventional medicine. That means the tablets, you can continue using your tablets, you can continue using your diabetics. It doesn't make any contradiction. There's a difference between therapeutic herbs and conventional medicine. There's no side effects. The only thing that is, that is why we make sure, like if we are doing herbs for like fertility, we make sure we don't include something like ginseng, beach bark, because it can raise the blood and it can cause a miscarriage. So we are very, very careful in mixing certain herbs together, which can fight and destroy some cells. Obesity, you can shed your weight. I don't know how many rules you're going to use. It all depends on the excess weight, excess luggage you are carrying. I used to use size 22. Look at me now, I'm using 14. That is why I'm healthy. It will reduce. Oh, you are back from the post office. Good boy. Mo ti ń tan ọmọ mi ọkùnrin kó lè má bá mi ṣeré.
Is 350.
350 euro. Then you need to go and change your dress. Then you start packing. Bó ti ń sọ, mo ti ń tán mọ́ mi. Ewé ló ṣe sẹ́. Engineering tó ń ṣe yẹn, ewé ló ṣe. Mo máa ń fi iye tí mò ń pa lójúmọ́. Mo ní ṣé o lè gbà lọ́sẹ̀? Ṣé o lè gbà lọ́sẹ̀? So some posts has gone out yesterday and some gone out today as well. We're trying our possible best. And I have a worker, and there's another worker coming up now. Ẹ̀jẹ̀ ríru. Look at ẹ̀jẹ̀ ríru, high blood pressure is there. Number 4. Bone number 4. This job I'm doing, I pray that I will hand it over to my children. Because Aboniki, when he started in a very local way in Molusi. You can see Aboki because he handed, regardless of the certificate his son had, the same size. Use 5 and with it, no, just put some. Kini kọ́ máa já díẹ̀ sí báyìí torí kò ní mix papọ̀. Iṣẹ́ tá a bá ń ṣe tá a bá lè fi lé ọmọ lọ́wọ́, iṣẹ́ burúkú ní jàgùdà tó ń ṣe highway robber gan, wọ́n fi highway robbery wọ́n fi ń lé àwọn ọmọ wọn lọ́wọ́. Mo máa ń sọ fáwọn ọmọ mi pé sórí pé iye tí mò ń pa lọ́sẹ̀ president ìlú ìgbọ̀n ọ̀gbà àníṣe tẹ́ ṣe tí ó ti bá rí bí àgbà ń rí ESABOD spiritual ẹ̀yìn á ti wáyà expand ẹ̀ ti sọ the big company. So mo ti ní kó lọ change aṣọ yẹn, lọ bọ́ sáṣọ tó dọ̀tí yá, eruku bẹ̀rẹ̀. Téèyàn bá ti sọ pé fún wọn lówó, mo ti ní fún ní oye owó báyìí. Mo ní àwọn tó ń bá mi ṣiṣẹ́ is €100 per day. Bí wọ́n bá ṣiṣẹ́ lẹ́ẹ̀mẹ́ta is €300 per day. Unfortunately, gbogbo ẹ̀yin tẹ́ ń contact mi láti Ireland fẹ́ bá mi ṣiṣẹ́. This is spiritual. Ká ní pé ordinary herbal ni, ká ní ordinary herbal ni company ni tó ń ṣe kinní, but this is spiritual. Inú mi ni mo mọ̀, mi ò mọ̀ normally kejì mi. Tẹ́ bá lọ gbàbọ̀dé níta ńkọ́, tí ó bẹ̀rẹ̀ pé wọ́n tó bẹ̀rẹ̀ sí mu ewé tó ń land sí hospital. Òṣìṣẹ́ aráàta tó ń bá mi ṣiṣẹ́ tí ń bá mi ṣiṣẹ́ going 2 years now. Ìwé òde gbàbọ̀dé lọ́wọ́ rẹ̀ rí. So that is why mi kì í pé mi ò mo hate yín Dublin, mi fẹ́ gbá yín síṣẹ́. Àjẹ́ ló pọ̀ jù ní orígun mẹ́rin àgbáyé. Wọn ò dẹ̀ ń kọ àjẹ́ síwájú orí èèyàn, and this job is spiritual. Kì í ṣe pé mímọ̀ ń ṣe mí, knowledge mi ló ń jẹ́ kó ṣiṣẹ́. Ọlọ́run yà sí mímọ́ ká tó post ẹ̀, ó dẹ̀ lọ ń ṣiṣẹ́ ta ní pé kó ṣe. Ó gbọ́dọ̀ ṣiṣẹ́ tá a bá rán ni. Tẹ́ bá lò fún HIV, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ ta ní pé kó rán ni. Tẹ́ bá dẹ̀ lò fún cancer, ó gbọ́dọ̀ heal yín ni. Fún pé àfihàn mi ni, kì í ṣiṣẹ́ tí mo bá ní family house, kì í ṣiṣẹ́ ẹbí mi, àfiṣẹ́ àfihàn mi. Okay, my today's topic is about Rosula, Princess Rosula. You all, maybe you are new to Facebook, you have not heard well who is Rosula. Penis enlargement. Mo ṣe máa miss ẹ̀. Mo ṣe wà. Mo ṣe máa miss ẹ̀, ta miss ti tán. So fibroid ó ní. Ó ti dojú àwọn keru FIB máa wá kó dẹ̀ make sure kó ń yí ojú wọn síta. Ó nìyẹn náà. Fibroid mélòó ló fẹ́? Ok. Ṣé ṣe pọ̀ bẹ́ẹ̀ ṣá? Ṣé ó ṣe pọ̀ bẹ́ẹ̀? Ok, máa di ẹ̀yìn. So jẹ́ kí n lẹ ilé mọ́ bí. So máa lè mix it mo ṣe tán. It's not by the words of mouth. You try something. If you are doubting something, that is why majority always have a sudden death. You try something. Mi ò ń ṣe pàtàkì iṣẹ́ mi like putting charisma for you to or lure you or brainwash you to buy it. No. We always have return customer, 70% of return customer through the graphic. If it's not working for the past 7 years, our sales will be reducing or collapse by now. You try something. This is not diabolical products. They are not diabolical. I don't have any attribution With the people in the occultic realm. I raise my herbs on the Holy Spirit. I am a hoodoo doctor. Is hoodoo is different from voodoo. Voodoo is what that can work for a certain time and you have the occurrence because it's based on the witches and the witchcraft. Mine is hoodoo. Hoodoo means spiritualist that is basing his or her healing on natural resources. On natural resources. I'm hoodoo doctor. When some newspaper interviewed me and they wrote in the interview, I said, I called them immediately. I'm not a voodoo doctor. It's only in Africa they practice immunity. KN. KN under away. Okay? This is hoodoo. I'm a hoodoo doctor. Okay, if you don't know the difference, you Google the difference between voodoo and hoodoo. Hoodoo doctor means I'm spiritual. I'm a spiritual doctor. I'm not a medical doctor. I'm a spiritual doctor. About the update again about Urusula. Once we Africa or Nigeria to be precise, the day we start to appreciate, the day we try to accolade, with the day with the day we try to recognize a philanthropist in the society, that is the day Nigeria will be better. It's not only meant for the time you are eating what you have been given. If you have been given a peanut and you finish eating it, you make sure for the rest of your life you involve that person in your prayer, because she has once fed you. It's not that when she has fed, and one thing that we all, like me now and others, the reason why we do have lots of people hating in Nigeria, especially the Yorubas, why we do hate people that are generous to the society. The reason why we do hating is that when you are given a loaf of bread, immediately you finish eating that bread, you still want that person to continue to feed you. You still be asking for more. Then the person has done his or her own bits. There's lots of people on the planet. But once they have stopped assisting you, you started libeling them. You started abusing them. It happened to me loads of times. People have helped on Facebook. You cannot expect me to be feeding you for the rest of your life. You cannot expect people to be feeding you for the... And the problem she had with the Aye Takpao is because he opened shop for them freely. They are not even related. This woman, she's from the East, Benin Kingdom. She opened shops for Yorubas more than 7 people. He paid for the rent for the shop for 3 years for them and supply all the goods they require for that. What do you want to sell? Okay. And they want her to continue. And the person went back to her. You open the shop for me already. You buy the good for me. You have to be paying my house rent. Because she refused that we are not related. I'm only doing my charity to God, for God. How can I be paying for your house rent? From there, they started abusing her. It took me time before I understand that we fought. We fought to the extent she dragged me to the court. Because I wonder why was she assisting the haters that are damaging, vandalizing my properties. Until I questioned her after the court case, which the case was dissolved, because I'm a blogger and I register, I pay VAT. Blogger do blog human beings. When you blog human beings, they say you are libeling them. Because what we are saying, no, oil wo ni wa? Àdòdó nǹkan nìyẹn, 3 a.m. oil ní pot àdòdó nìyẹn ń ta.
Bọ́tù méjì lòun àdé ló fa gbòòrò. Méjì ẹ̀ má rọ kókún torí cork ló máa fi di ẹnu. Ọjà wo ló dé? So that is the problem Yorubas. They are an ingrate. If I help you, if I've given you money, you don't have to come back to me. That means I have finished. Ó máa dribble síbẹ̀ yẹn ló wàá lo toilet roll láti, of course ó lè mú kíní àárọ̀ yẹn kó kàn dẹ́nu ẹ̀ síbẹ̀, but ó ti kún jù torí cork yẹn ó máa float. Ìdérí ẹ̀ cork ní níbo ni mo kó ìdérí ẹ̀ sí? Ṣé mo ti gbé ìdérí ẹ̀ fún ẹ? Ok, ìdérí ẹ̀ ni wọ́n kàn máa fi díẹ̀ ra òbò tọkùnrin, ọkùnrin náà dé lè lò ẹ kàn gbé sókè báyẹn. Ẹ kíní yẹn ti di ìdíyà wa lo kọ́ọ̀pù dẹ̀ stay ẹ. Anyway, mi lè kọ́ ẹ bọ́n ṣe ń rọ nǹkan. Ìdérí ẹ̀ nìyẹn. Who's calling on my phone? You don't call me on phone. Get off. Call me on WhatsApp. Stop texting me from Nigeria. I don't have product. You are deaf and dumb. I don't send my product to Africa. Until you change your mindset. You have loads of herbalists in Nigeria. You have loads of voodoo people in Nigeria. Go to them. Don't come to me. I'm not giving you anything. I'm not giving you anything. People in abroad, I haven't served them finish. I have loads of customers in abroad. Talk less of Nigeria, where you will post a product in 3 months. You will not get it. It will be crawling. It will be crawling. Okay, àwọn mask today. Okay. Fún àwọn tó ń ṣiṣẹ́ ni mo order 3 dozen mask wọ́n pọ̀ jù. Today you hear our workers now, they will resume job. Wọ́n láti resume because iṣẹ́ ti wà too much. Èní gan, èmi máa padà lọ sókè yìí, àwọn tí kejì ẹ bá dé, màá máa ju order sórí WhatsApp yín kẹ́ máa páàkì. I need a rest. Are you getting what I'm saying? But Nigeria, when you have any, if you build an accord between them, that is when they will be writing an essay to you. Ah, thank you, ma. God bless you, ma. I want you to be my godmother. I want to be my mother. I lost. Do I have to relate to you? Do I have to relate to you? No. Capital no. Who's putting voice from Nigeria? Ṣé ẹni pàwọn Nàìjíríà sòkè ń gbọ́ràn? Àdúrà ló ń ṣe yẹn o láti Nàìjíríà. You just an idiot. Block. Because you are watching me, you can hear me that don't send me any voice note. Don't text me from Nigeria. Don't come in my WhatsApp to pray for me. Go and pray for your dirty life, unprogressive life. Don't pray for me. You need to use your own power, your inner energy to pray for yourself. Stop praying for me. You see why I always get pissed off? People, they don't listen. And if you ask them, where did you get across to me? You will say, oh, I heard your chat. Are you deaf on my chat? Don't come inside my WhatsApp from Nigeria or from Togo. Anybody. I'm not supplying to Africa. We do post to South Africa. They do receive it. But don't come to my WhatsApp. Why are you praying for me now? Immediately you reply to their prayer. Oh, thank you. Then you have opened a conversation. Then they will start begging for money. You a bastard. If your life is not in tata, your prayer is not even working for you. If your prayer is working for you, why are you praying for me? Get busy with your life. Get busy with your life. My Facebook, It's only men. If you want to pray, go and use your inner energy on the messenger, on the Facebook where I'm hearing, where you are looking at me. My WhatsApp is only meant for my business. Bastards. You people will say someone is rude, is rude. But is it not rudeness as well? Ignorance. You are not obedience. You are disobedience. I keep saying this for 4, 7 years. Don't come inside my WhatsApp with your prayer. You are 419. You are not busy with your work. Have you prayed for yourself? Is your life has a meaning? If you're looking for someone to pray for, I'm not related to you. Go to your family house and pray for your family. Do I make myself clear? And let me tell you, it's only people that are diabolical, witches, wizards do pray for people. Yes. You can pray for me without my knowledge behind my back. That is the prayer that is acceptable in the sight of the God. I don't want to know whether you pray for me. Why are you showing it to you? You are praying for me. Have you prayed for your own tattered life? Rusted life? Like I do pray for loads of Omewe. And I will not come up online. Which one?
Hypertension.
Hypertension. 1, 2, 3, 4, 5. 5. That is 419. Once you are coming into someone's inbox to pray for them, you want to scam them. Because I didn't call you. You are not even invited. I didn't even call any pastor or any religious leader that I need your prayer. Why will you come inside my inbox to pray for me? And you are not my God that made me. When people curse me, God is blessing me. I don't need your fucking prayer. The reason why I do have ruckus, why I always aggressive about Nigerians, you don't listen. I think that is why the Hausas neglected Yorubas. You don't listen. If they ask you don't cross on the express road, you will cross on the express. You are animals. Majority of you are animals. Animal doesn't listen. Don't come inside my WhatsApp. It's for commercial. I didn't hope I so don't fucking pray for me. Your prayer is not necessary. Or if you for your own advantage, if you pray for me behind my back, God is blessing you without telling me. You don't know. Because Bible says love your neighbor as yourself. People that include my name in the prayer, your prayer will be heard by God because God knows that you love your neighbor. Why will you come to my WhatsApp to pray for me? Why will a pastor? Why they are far? Why everybody? Can you block that person? Okay, let me draw this closer now. I'm blocking people now. When I'm doing my shots, zero tolerance to your rhetoric. You can comment derogatorily on any post. I won't block you for that. If you come here, I'll block you. That is it. Ẹ̀yin ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Ẹ̀yin ọ̀lẹ tẹ́ ti fi àárọ̀ ọjọ́ àtọ́lá alẹ́ ọjọ́ tẹ́ ti waste ẹ̀ tẹ́ ń jà kiri bí ìgbóná. If you know I'm too arrogant, did I invite you? Ewe Nation love my arrogance. They love it. This is me. If I'm not too tough, if I'm not too tough or build a boundary, ESABOD could have collapsed years ago. That is why if you say you want to gossip for me, don't call my number. Go on Messenger. I'm very strict because I built my boundary. Once you allow any rhetoric, innuendo, you will collapse. I don't miss business with pleasure. A lender from white people. If you a white people have a pub where they drink, a bar. If you are a best friend, very mutual friend, very close friend, you will pay for the drink. If you visit them in the house, they will give you for free. That is where I operate. I don't miss friendship with my work at all. I don't miss friendship. I don't laugh. I don't laugh Joke with customers. I go straight to the point whenever I'm talking. I'm not friendly when it comes to my work. I'm friendly when I'm doing a chat, and let it remain on Facebook. That is why loads of businesses collapse, because you are missing sentimental sentiment. You've been sentimental. You don't miss sentiment. Business is business. Business is business. You are selling a cream and your customer is calling you, and you are shouting, you are babbling. Ah, madam, hey, your business will collapse. Nigerians are not the type you should be shouting with when you are doing business. But when somebody asks you now, ah, Mama, I want to buy something. Oh, you want to buy something? This is how to go about it. But somebody call you now, I love you. You are the best. You don't know whether they are recording you. You don't know whether they are recording you. I'm teaching you how you can be successful in life. Don't ever mix your business with sentiments. That is what the white people will not take from you. There's a butcher shop in this city center, in this my main street. A father and a son. They never joke. It took me a long time before I know that they are father and a son. They don't joke. They don't laugh with each other. And I'm sure when they get home, they crack their bones. That is why I studied. I have a certificate in business admin, innovation. I learned that from that course. You don't mix your business with sentiment. That is why you have never heard me expose my customer. I don't mean business with sentiments. Do I make myself clear? If somebody wants to buy jewelry from you and they call you, talk about the jewelry. Because Nigeria, when they want to call you, let me tell you how it goes. They want a jewelry now. And they call you. Good afternoon, ma. God bless you, ma. How is the family? Why will you be asking about my family? What does my family got to do with my business? That is why I keep telling you on the phone when you say, Mommy, how is the family? I say, 2 minutes. Can you go straight to the point? What does the family got to do with commercial? Ṣàlàfíà lẹ́wà mà, ẹ kújọ́ mẹ́ta mà, àwọn èèyàn cut one off. You go straight to the point. This is how to go straight to the point. Ẹ káàsán, mo rí gold kan mo fẹ́ rà. Go straight to the point. Defend your boundary, unless your business will collapse. I've been in herbal business for 7 years now. No one, my customer have ever recorded my voice notes, my voice, because I will not chat with you. Immediately you call me, I said you only have 2 minutes, and you go straight to the matter. But Nigeria, when they call me now, this is how they start their conversation. Ah, mommy, that show you had yesterday. Ah, that show is very, very good. Well, you are a true sayer. Then I will reply them, what can I do for you? I won't talk or appreciate them for. I'm teaching you now how to uphold, how to be successful in your business. You know, the person is trying to praise me, accolade me for the chat on Facebook, which is meant for you to give a feedback on Facebook where you heard me. Ah, mama, iṣẹ́ rí, màá ní kí lẹ fẹ́, mo sì máa fẹ́ dáhùn, màá ní kí lẹ fẹ́. Ah, mo fẹ́ rajà ní. Ẹ go straight to the point. Mo sì máa ń sọ fún àwọn kọ́sẹ̀ bí wọ́n lè rí kí nìkan tẹ́ ẹ fẹ́. Tẹ́ ẹ bá rí mi lórí Facebook náà yẹn ni pé wọ́n ṣe máa sọ pé àwọn fẹ́ ra kinní kan. When they accolade it, don't appreciate them. If not, the conversation will be extensive. Don't accolade them. Ọ̀kan pè ní ìsìn ọ̀rọ̀ wọn tó ń bá wá, wọn kọ́kọ́ fẹ́ rojọ́ kó tó sọ problem tó ń bá wá bí kò pè ní pípé. Ah, ẹ mo rí yín lórí Facebook, màá ní tí ẹ ò bá rí mi lórí Facebook ẹ ní pè mí. You only have 2 minutes. Bí mo ṣe máa ń dá wọn lónìí, mi bá wọn rẹ́rìn. You only have 2 minutes. Kí ni tẹ́ ẹ fẹ́ rà? Mi ra nǹkan kan, mo kàn ní mo fẹ́ kí yín ni. Don't call this number again and I'm going to block you after. If you appreciate my work, go and give a feedback on Facebook. Bye.
You know one thing in life, if you are looking for friendship, you want people to like you, you cannot, they can never. I'm telling you the way God made me a proud Euro millionaire today. I'm telling you how God made me. You don't joke with customers. If you own an African shop in abroad, and you are wondering why you are not selling, you will not sell. Maybe you open a full store in not in Nigeria, I'm talking of abroad, even including Nigeria, and you think nobody is buying from you. I'm going to block you. Somebody that takes from, I don't know, I stole your name. I know you're a return customer. You said you bought a bracelet. Pé Ọlọ́run á jẹ́ kó bá ẹ lára mu. You see what I'm talking about? You see what I'm talking about? You see how useless some Nigerians can be. You bought something on the website and you came in pé Ọlọ́run á jẹ́ kó bá mi lára mu. Ọlọ́run á jẹ́ kó bá ẹ lára mu. Ó bá ẹ lára mu, wàhálà tiẹ̀. Kò bá ẹ lára mu, wàhálà tiẹ̀. Tí ó bá wá bá ẹ lára mu, yẹ ọkàn ẹ wò. Torí ìmọ́lẹ̀ níṣẹ́ tèmi. Tí ó bá ń ra aṣẹ́ lọ́wọ́ wa tí ò bá ṣiṣẹ́ fún ẹ, ó ti ṣèkàrí ni. Ó ní ìkùnsùnú sí ọmọlàkejì. But tí ọkàn ẹ bá ṣí, tó yẹ pé àwọn tó ti ṣèkà fún gan, bó o tiẹ̀ lọ bá wọn tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tí ó bá bá ẹ lára mu, yẹ ọkàn ẹ wò. Iṣẹ́ wo, iṣẹ́ burúkú wo ló ti ṣe? Torí ẹ̀mí òkùnkùn tó bá rajà lọ́wọ́ mi kò lè ṣiṣẹ́. Mo máa ń sọ, tí o bá ní ìkà ìlara lára kò lè ṣiṣẹ́. You are deceiving yourself. Torí pé Ọlọ́run sọ pé I can never share my glory with anybody. He only shares the glory with positive people. Now you order bracelet, wọ́n bá mi pé Ọlọ́run á jẹ́ kó bẹ́ẹ̀ lára mu. Use that prayer for yourself. Of when you get any of our products, pray on it. Pé k'Ọlọ́run kó ṣé mi ló wá ń sọ fún pé Ọlọ́run á jẹ́ kó bẹ́ẹ̀ lára mu. And if I block you now, you see, ṣé n tó sọ yẹn ṣó wá official? Ṣé n tó sọ yẹn ṣó wá official? You see how they can be annoying someone. You see? Then someone with this address, I'm not going to tell you the name. I don't know which country it is. I will always announce your first name. Any. This your parcel have been down for a week, and there's no number, phone number to reach you. I Google this address, it's not coming up on Google. So any with your address something Morris, your parcel is abandoned. I always tell you, write your country, include your country in your address on websites. Okay, let me continue. You wonder why people are not visiting your shop. Why are they buying from your neighbor? The reason why. You own a shop, you put extra chairs for people to sit down. How many white people shop have you seen putting chair? Even their customer service doesn't sit down. They are there to serve the customer. You put 2-3 chairs. This customer enter now, sat down. You have already opened a door for a gossip. So now you sat down and I'm approaching. I wish I saw something attractive through the window. I wanted to come inside your shop. But I'm a timid person. Shy person, I mean. I'll be thinking, after I've gone, they will be talking about me, which is always happen anyway. I will not enter that shop. I will not enter that shop. Because even I will not feel comfortable to surf through all your products looking like that. Because I'll be thinking, if I ask for this price now, if I say it's too expensive, they will be gossiping after me. If I say, you understand the logic of business. Why are you putting extra chair in your shop?
Definitely, after you have left, they will talk about you. They will talk about your stature. Do you see how that woman that entered is? Ah, why is her shoe is like that? Why is her leg is like that? It's so embarrassing. People that does that, business owner that does that, they are gossiper. They are evil because you are embarrassing your customer. Do I make sense there? If you go to some departmental store in abroad, if you go to Spa, Eurospar, they don't even have a chair for their customers' assistants. But Nigeria, where you open a shop because you need a company, it's because you are not busy. That is why you are looking for a company. You are a gossiper. That shop is not meant for you. You only open shop to pick on people. Ṣé admin ò sí bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá ti fi red kìíní sílẹ̀ lórí ẹ̀ bá mi máa block wọn náà. Ẹ ìwọ kan comment ní sọ nípa I should go straight to the point tí mo fẹ́ sọ. Because you are useless, you are jobless. I'm only talking to business entrepreneur. And they are gaining. It's because you don't have a life. You are a loser till kingdom come. So this, what I'm saying, does not have any importance to your life. Because you are jobless, you are a robber, you are a thief. So who the hell are you to tell me to go straight to the point? Do you think I make chat alone to fight? I don't make chat alone to fight. I'm a speaker. Then who invited you? For you writing that type, ẹjọ́ ẹ ti pọ̀ jù, go straight to the point. O ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbá. Oúnjẹ máa ma korò mẹ́ lẹ́nu ni because you are not invited. I'm talking to people that want to make a meaningful life. People think the way the money, because the way I have this money, maybe I'm doing all the business. No, I don't have any illegal items. It's because I'm very strict with my business. I guide my boundary. So you people with business, do you see what I'm saying? I'm talking to business. I'm talking to people because I'm making this speech today as an empowerment. So you thought that I'm online to fight. I don't have a fight on Facebook. If I want to do the global news, I will do global news. You want me to be replying people? The people that cannot even claim my shoe. The people that are not even up to my standard. All what you people do on Facebook is to be going through the Facebook to look for where they are fighting, because you are jobless, because you don't have a life, you don't have a meaningful life, you are useless to your family. But people are learning. People that own business, they want that business to move forward, to prosper in life. They are learning because I'm telling them the secret of my business, the secret of my money. Like my staff now, we do play a lot. When she came in today, do I laugh to you? She can come whenever we I'm not working. We play in the sitting room, we play in my bedroom. She will help me to fold some clothes. But immediately she approached, ah, ẹ káàsán ma, mo ní ibi tó ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ ni, I will not laugh with her. That is how you can be successful in life. I'm telling you, these people, if you want to be successful in life, what do you mean by go straight to the point? Am I not making sense here? So you want me to come on Facebook and say, oh, ìwọ ló ṣì yí, orí ẹ̀ ò dá. You are just mad. You are madding. This is what I'm saying about the people. Dream Tea. Dream Tea is there. Yeah, let me show the camera. This is our dream tea. If you are forgetting your dream, it's not good to forget dreams. Or you want to ask certain questions, you want the answer, it will be revealed to you with this potent dream tea. It's only €20 on websites. And we don't charge for postage. Are you talking? Yeah, I want people to prosper. Only the people with the light, contract heart, will prosper. Evil people shall not prosper. Whatever you lay your hand on shall be dismantled by God. So it's the true people that want to make a living, even if they don't have any penny to start, which I'm going to teach them on how to start without any Money investments. If you are ready to be empowered, oh, mi sọ fún yín, àwọn workers ti dé. So the other one is coming. We are having four people working today. Mẹ́ta. Uh-uh. How many scoop? No. That nylon is too big. Two. And this is the nylon to man. Nylon to man for dream team. Okay. Two. Kí ìwọ tó wọlé yìí, máa send iṣẹ́ Ìyá Ìbàdàn sí ìwọ tó bá ṣe tán wà máa dé tiẹ̀. Iṣẹ́ yẹn ti fẹ́ pa mí kú and mask ti dé, gloves náà dẹ̀ ti dé, industrial mask mo order fún. Let me briefly tell you more about Princess Rosula. I talk between talk. Yes. Ṣé two péré ni fi half sí. Be about Princess Rosula. She's trying her possible best to empower people that are fighting on Facebook. That is why I took it wrong that why was she then sponsoring when they brought that, when somebody snitch for me. You can see what she did now in what she's doing now in Nigeria. She's been distributing bags of food, not pinches of food, bags. And you people are still begging on Facebook for money. Then there's something else. It means you are fraudsters. Go to Rosula Foundation on her Facebook. They always update. We are distributing bag of rice today. We are distributing bag of elubo today. She always distributes with a truck, 4-footer truck. And she's not the only one distributing food. Because what you made us believe on Facebook that you need money to buy food. Now somebody, a billionaire, is distributing food now. Why are you asking for money again? It means you are doing it for your own advantage, which is best known to you. She has empowered. And let me tell you, if you go to her inbox, you are asking her to give you money. It's the same as mine. I work with instinct. I work with an inspiration. If 10 people ask me to give them money, they might even be my Adam fan. If my mind break up, is it break up powder? Okay, break up and tie it down.
And this one is break up.
Break up love affair. Ó di ṣé kò sọ iye tó kọ sí jẹ́. DKY bó ti ní kó máa kọ price ẹ. I'm not going to post your product. Tí o bá ti list ọjà ẹ, kọ price because we have varieties. Ètò ìbá ṣe type ẹ̀ sísàlẹ̀ kò send sí. And again, this is the last warning. After this warning, you are not going to market for me again. I need break up for €20. I only €40. I only €60. Ṣé coronavirus yẹn ti tán? Bí a pé yí kó o lo mask kí máa pass gbé bucket green yẹn fún ní bucket green kejì kó máa mix àwọn nǹkan tó máa lò fún mixing máa jù sílẹ̀ ń bẹ̀ yẹn. No, green kan ṣì wà ń bẹ̀ yẹn again. Ọ̀ kí wọ́n lo ike kékeré fún tiẹ̀ náà. Ìbí iṣẹ́ DKY ló ń pack. DKY, I don't do business like that. I won't do it twice. O kò lè sọ pé o sọ thousands nínú àkáǹtì mi. I'm not stupid. Iye tí mo fún ẹ níye yẹn, ó yẹ kó máa kọ́ síwájú. Let me call you and give you the last one. Unless I will refund all your money back. It's so comfortable for me for people to go on website. Go on website if you don't want your product to be delayed. Go on website. Because sooner or later, I will cancel all marketers. And you see, I've removed their number from the timeline. At least I've been doing it on my own for years. Mo kàn ní pé kí n pay yín ni. Ẹ kàn máa list yìí. Okay, o sọ pé love affair. Love affair ní lóríṣiríṣi. A ní ló ṣètò ní candle ni. Wà á kàn kọ́ gbogbo ẹ̀. I don't work that way. Let me call you. I'm not going to post your order.
You get what I'm saying? This is an innovation program. What ṣé gbogbo iṣẹ́ nìyẹn?
Ẹ ò ilé tí mo ti ṣe lélẹ̀.
Àwọn tó ti ṣe yẹn kò àwa type ọjà yẹn gan àní kó envelope ọtí tó bá surprise oníkálukú síwájú. Mo ní common sense. Mo ní common sense. Mo ti ń dá tọjà mi, mo kàn tá láti empower yín kẹ́ fi máa rówó ń bẹ̀ ni. Mo fún yín kẹ́ fi lè máa rówó ń bẹ̀ nítorí ń tàgbọ̀n yìí ò mí pé kí n máa bá yín sọ̀rọ̀ kẹ́ máa ṣe the same thing. No. If you see now that I've changed, I've removed the customer assistant number and everything. For you to get through to me, it's only Wednesday alone. If you need anything to tell me privately about your life, what you want to buy, DKY. Hello, DK. Where is it reconnected? DKY mi ò ní post iṣẹ́ for the next 2 weeks. How many times sọ pé anything tó bá ṣe kó máa kọ price síwájú? Mo ní love, mo ní love padà, mo ní anything love separation ó pọ̀ oríṣiríṣi. Mo ti sọ, mo ti ní kọ́ mi ti gbogbo bẹ̀yẹn pátá. And this will be the last one. After this last warning, tó o bá ṣe bí mo ṣe fẹ́, I will cancel the marketing. Bye. You people that you want to order, go to website. Because I'm going to delay this order tomorrow. You're not going to post it tomorrow again. You're going to delay it. Every time o lọ sórí website wa, iṣẹ́ ìṣẹ́gun póríṣiríṣi, wà kàn kọ iṣẹ́ ìṣẹ́gun. Which one? Bóyá €20 ló sọ fún kú, á lọ gbó ní €80 fún ẹ. Mo dẹ̀ ti ń sọ fún so many times. So many times. You make sure you create a Microsoft Excel. Build it on Excel sheet. Write the price in the front. I don't play. Every mo ṣe bá sọ̀rọ̀ nísìn. Tẹ̀lé bó ṣe close. I don't play with anybody. Tó bá ti di ọ̀rọ̀ business mi, I don't laugh with you. I'm very strict. Ó wá di lọ́la ní ìsìnká kan sọ̀rọ̀ mi kájọ máa la ká máa jọ ó mọ̀ tó bá ti débi ọ̀rọ̀ business, I don't laugh. I don't joke. I don't want to know even if you are my mother. That is how you build your boundary concerning regarding your business. Don't play with people. If you want to be successful in life. It's only God that draw customers onto every, no, regardless how you talk to your customer. If you are being blessed by God, they will do without you. If they go around her, she's rude, she's rude, she's rude, they will still come back and beg. They will come back. That's how you make it in life. You don't play with anybody. You answer their question. Once they put their question in logical sequence, you answer them back in logical sequence without shouting with them if you don't want to collapse. So àwọn iṣẹ́ tí ò kọrúkọ sí lórí ló ń kọ́ yìí.
Àwọn kan tó kù tí mo ti ṣe.
Àwọn tó kù, break up, break up, break up, break up, break up affairs, tie down affairs, oríṣiríṣi ló wà ní. Adam and Eve. Gbogbo Adam and Eve tó kọ ní ìsinyìí, báàdì ẹ̀ wá, tùràrí ẹ̀ wá.
Clear.
Which one tó sanwó fún?
Ó ní
Anybody from now, I only have one marketer, which is a DKY, but he can be suspended at any time if he doesn't follow. So no more marketer from Canada anywhere, no more marketer.
ó ní
So mi ní sọ pé tó pẹ́ nìkan jọ mi ewé o, ẹnìkan ṣe kí ní o. That is how you don't miss pleasure with your business. Let the person hate you. Never miss pleasure with business. Ha, màmá ọmọ ilé ìwé ni mi mo rẹ́ẹ̀dì kan máa nǹkan ẹ mo dẹ̀ bọ̀ kó ń follow wọn máa ń comment òun fẹ́ ṣe kíní kan, mo ní mi ò gbọ́jà mi fún ẹ. I don't miss pleasure. Let them hate you because you are building your successful empire. That is how to make business. Let me continue on Rosula before I continue. O ti ready? So no, òun ma o ti ṣe tiẹ̀ tán.
Mo ti ṣe.
O dẹ̀ ti lébẹ̀ gbogbo ẹ̀.
Mo ti lábẹ́.
Màá fún ẹ ládírẹ́sì tó ń lọ. But àwọn envelope A lè lo ńláńlá. So má yẹ kó tóbi jù. Wà á dẹ̀ make sure pé ó lo company stamp.
Ṣé lẹ́yọ
So ó dà pé wà lọ ṣe ibi tí table bá wà, gbé chair kó jókòó síbi table ọ̀hún yẹn.
Ṣé lẹ́yọ kọ̀ọ̀kan nàbí?
Ẹyọ kọ̀ọ̀kan ni wàá máa tò síbẹ̀, bóyá mẹ́fà nínú envelope kọ̀ọ̀kan, because wọ́n yẹ ní envelope ńlá torí coronavirus, envelope ńlá ò lọ mọ́, ó gbọ́dọ̀ jẹ́ kékeré. Kó chair wà ńbẹ̀ yẹn, gbé àdòdún pot yẹn, kẹ́ gbé àdòdún pot yẹn sílẹ̀, kó jókòó sórí chair. Make sure pé ó fi aṣọ tẹ́lẹ̀ chair yẹn kẹ́ envelope yẹn bá bá dọ̀tí. Màá send, màá forward the address ibi tó ń lọ sí ẹ nísìn. Don't play with your business if you want to be successful in life. You don't play with your business.
A máa mix. A máa ṣẹ̀ṣẹ̀ mix. A máa mix.
Mommy, I'm so sorry to message you at this moment of your live show. I just heard recently on your current live video. Yẹ kí n wò bóyá tiẹ̀ ni. Maurice tí mo dárúkọ yẹn. Kì í ṣe Maurice tiẹ̀. Mi dẹ̀ fẹ́ dárúkọ first. Mi ò rò UK lélẹ̀. Ká ní jẹ́ kí n wò. Envelope yẹn bí mo jù sí.
Mummy kọ́ la máa fi mix.
Eléyìí ibi tó ń lọ, ó ní Stirling, Stir, Sterling, Ling. Ó fi postcode sí F ló bẹ̀rẹ̀ fún postcode ẹ̀, but mi ì mọ country tó ń lọ. Kì í ṣe ìwọ ẹni tó send mi yẹn, kì í ṣe ìwọ. Ok, send the docket ẹ̀. Kì í ṣe ìwọ.
A máa mix.
Corona.
A máa mix. Nǹkan tá fẹ́ mix.
Ẹ màmá ju bí mi ṣe ń sọ̀rọ̀ yẹn, màmá fi kí ẹ síta. Láyọ̀ láyọ̀ láwálé láwálé láwálé. Please, Makini. Stop texting me. But mo ní kí n ṣe wọ. Ah. Okay, jẹ́ kí n send the order Ìyá Ìbàdàn sí yín. Ìṣòkò òun ṣe ti DKY lọ́wọ́. So tí n bá ti kó lórí chat wa máa miss ti àgbo coronavirus. We have lots of testimony for coronavirus. Let me ta ló ń pè mí? Bí kẹ́ má máa gbọ́rọ̀ ẹ̀ náà ni. Text. You are only allowed to come in on Wednesday and it's only between 2 p.m. to 9 p.m. Mo ti gbé sórí word. Bóyá ẹni ní torí pé ẹ̀ ń gbọ́ràn, ẹ fẹ́ ṣàlàyé ní tó ń yọ yín lẹ́nu, ẹ fẹ́ ṣe kíní kan Wednesday. So the other days is text only. A text need to stop calling me. Mo block, mo dẹ̀ ń dáwọ́ pastor. Ẹ wò, mo ti dówó èèyàn méjì padà lórí pépà lẹ́nì, mo lè fi hàn yín torí ẹni yẹn ń yọ mí lẹ́nu. Kí n text ọjà Ìyá Ìbàdàn sí kẹlẹ̀ páàkì. Ìyá Ìbàdàn, ọjà wo ló sẹ́yìn nìyí? Èló ló san? Send the docket tó fi sanwó fún mi tó bá ń wó mi. Ọjà tó send yìí pọ̀ gan. Ní tó fi sanwó, send ẹ̀ sí mi. Jesus. Ah ah. I don't play with anybody when it concerns my business. Torí ẹ pé mo ṣe fún yín, mo ń ta nǹkan mi fúnra mo kàn fẹ́ kẹ́ máa rówó ń bẹ̀ ni.
Smaller bag.
Smaller bag fún kíni? Fáwọn bracelet jẹ́ kí n wò. Ibo tí kò wọ́n papọ̀. Èló ló san pẹ̀lú gbogbo kí ni gbogbo àwọn orders tó send sí mi? Àwọn orders tó send tó pọ̀ yìí, kí ló ń ṣẹlẹ̀ sí? Tí o ti sanwó ẹ̀ ni? Ṣé ọmọ tó máa ṣe wà tún padà lọ send ẹ̀? Prices tó ṣe sí kọ́ sí iwájú kò dẹ̀ send ẹ̀ tó ta iye tó san. Ó dàbọ̀. Ó ní ìdí tí bó ti dì wọ́n sí bí already.
Ẹ ní kí n pack ẹ̀ sórí.
Má pàkẹ́ di mọ́ àwọn ńláńlá yẹn ní sẹ́ẹ̀.
And then six of them.
Mi ìmọ̀ ẹnìkan tó pọ̀ yẹn, iye tó fi sanwó ẹ máa send ẹ̀ sí mi, mi ń ṣe bẹ́ẹ̀. Iye tó fi sanwó dẹ̀ bó ṣe calculate ẹ̀ farabalẹ̀. Àmọ́ ní dẹ̀ má gba order mọ̀ lẹ́yìn èlé. Iye tẹ́ ẹ san lórí ìkọ̀kan ẹ kọ́ ránṣẹ́. The same thing mo sọ fún DKY náà ní ìsinyìí. Iye tẹ́ ẹ san kẹsàn-án ránṣẹ́.
I don't want any more marketer, please. If you can't order on website, don't order from me, please. Because it's stressing me off. Just like a ó kọ gbogbo kíní nísìn. Again, sún address ẹni yẹn ṣe ó kọ gbogbo kíní nísìn. Bó o lẹ ṣe ṣí, èló lẹ san? No more marketer from now. Go on website www.esabodspiritualhouse.com. It's so convenient. Kí ló tún pè mí Ìyá Ìbàdàn fún? Mo ti sọ tí mo fẹ́ sọ now. Ìyá Ìbàdàn, mo ti sọ tí mo fẹ́ sọ fún ẹ. Send the docket bó o dẹ̀ ṣe ṣí. Each eye product yẹn, kọ price wọn síwájú iye tó san.
Wọ́n ní bọ̀ mi ò rí láti jọ pé sticker yẹn.
Kò sí jàǹbẹ́ mọ́. Mi ìmọ̀ bóyá o sọ lẹ́yọ kọ̀ọ̀kan yẹn ò kàn mí. Kọ iye price tó ní kálukú tó jẹ́. Ẹ má list ọjà fún mi báyẹn mọ́. Èló lẹ́sàn? Ẹ máa kọ price kìíní kan iye báyìí, iye kan iye báyìí, kẹ wá tó talẹ̀ ní tẹ́ fi sanwó kẹjẹ kí n rí. Ó dàbọ̀. Kí ni ṣó ti gáàtì tí mo ní kò ṣe wáyé tó fẹ́ lọ sellotape?
Bẹ́ẹ̀ni, kíní ẹ̀ ti weak, sticker ẹ̀ ti weak, mo ṣí.
Ẹnu envelope yẹn kò ń weak, àfi tó bá yẹ kó ti ṣí tẹ́lẹ̀ ọ̀ bóyá o ti overload ẹ̀.
Ó ti weak. No, mo ṣí sí.
Anyway, ẹ kí ni lo sellotape yìí gbà yẹn? Ó ní machine.
Ó ní.
Sellotape ní machine yẹn ń kọ́, nítorí yẹn ò lójú.
Mo fi rédíò
Ebi ò ń ṣe business bí òyìn Nàìjíríà, bí òyìnbó mo ṣe ń ṣe business.
mà.
Ẹ kàn lè list nǹkan kan kẹ́ wá sọ pé kí n send ẹ̀. Mi ò wú ewé lọ́fẹ̀ẹ́, mò ń sanwó ewé ni. Mi tiẹ̀ wá fẹ́ máa kẹ́tà mọ́ lọ́wọ́ tí mo wà. Because we keep repeating the same thing. We keep repeating the same thing. Àwọn olè mo fi help yín ní ọjà tèmi ń tà, ẹ mọ̀ bẹ́ẹ̀. Bí tí náà tọ́jú ọmọ mi gan bá ṣe anything, máa yọ kúrò nínú marketer straight. Ìtàn pé ìpéyàn build the business ni. Ṣó ti ṣí? Ẹ machine wọn yẹn mo ti ń wá. Tó ra ní machine tó easy tó lè fi pull it out. I'm sure you are hearing my voice. Why are you calling me?
Hello.
You are hearing my voice. I can see that you are playing my show. Why can't you wait till I finish on the show? Bastard. Okay. If you need any food regarding the Rosula, she is a philanthropist. Ignore. I brought her case to the Facebook and I paid for it. That case, they didn't ask me to apologize to her. Don't think, don't be say, because she want to, if she want to go to court again, let her head on to the court. She will lose again. All what I'm saying is that it's misunderstanding. Somebody snitched. Snitched. And we saw the evidences. Not because I admire Rosula now. She loves me, I love her dearly. That does not mean I should give her the name of my informant. Never. Even if she give me 100 million, I don't work that way. Because I don't want to put the informant life in jeopardy.
Ìyẹn ti ṣe fáwọn.
In jeopardy. Even when she said maybe half of what she told me was true. But she wanted to know maybe one of our workers that are working with her. You know, she have house girl, drivers in United Kingdom. She wanted to know who is monitoring her life. In as much I love her, I will not tell her. That's me. The informant, I don't know her. Do I have a picture? I have a phone number. I don't work that way. I would rather face the music. I will face the music. That is what they call a blogger, professional blogger. You don't leak your informant's name.
Níbi yẹn láì jù.
Even at the point of death, you don't leak your informant's name.
Ṣé bí ọlá kan wà
So at the moment, she has employed loads of people that is running that charity, Rosula Foundation in Nigeria. What else are you looking for?
Nice, she's very nice.
Food. Stop begging. Go and follow and like Rosula Foundation. Sometimes they say if you don't fight, you can't make up.
Ẹni tẹ́ sọ fún wọn yẹn náà.
And it's a stupid proverb.
80 something thousand.
Stupid proverb.
Thousand.
Not God proverb made up in Nigeria that says, "Ẹ̀ǹ tí ilé ẹjọ́ wá ṣọ̀rẹ́."
Ní Nàìjíríà.
It's a very stupid proverb.
Carry ní hundred and something kg.
Maybe because I don't behave like Nigerians.
500. Pẹ̀lú
That if you come out of the court, you don't befriend again.
thousand.
It's a stupid. Why God said, don't keep malice. Forgive your haters. Forgive your enemies. I don't hate anybody. Even all the people that are bullying me, terrorizing me, I don't hate them. Rather for me to give them any confrontation, rather for me to abuse them back, I will start reporting to the legal system now. I mean, if they have anything against me as well that is hurting them, they should report me to island government.
DHL kan bá mi gbé
Instead of taking the law into our hand, physically attacking people.
1,000, tí mo dẹ̀ dé bí custom charge.
I'm opening a case in Canada. And before I forget, I need a lawyer. I don't know whether a Ewe Nation lawyer.
Ó pa ọ̀tá mi sára gan.
It's not for free. I need a lawyer in Canada, please.
Òun ni mo ṣe wò pé òun jẹ́
I need a lawyer in Canada, please. It's not for free. Even if I don't have money. Some people that are saying, Ewe Nation always donate money for me. Of course. Why not if not?
Our bill is €8 something.
I said they are my body.
No, yeah, because that thing was close to €10.
They are the Ewe Nation. Not is their company.
For what?
I sell Ewe herbs.
So I
It's a pride. My followers are donating for me. They donated for Adeboye. They donated for Winners. That is why they bought jet aeroplane. This is the money from Adeboye's pockets. All churches, their members donate for them.
Máa yẹn ká lájẹ̀ lọ́jọ́.
And even Adeboye is richer. Winners is richer than their congregation.
Mo dé o, mo 100
They are still donating
DHL. A ní
because they don't want the downfall of their leaders.
nígbà tí máa fẹ́ lọ gbé 100 ní DHL yẹn,
Governor of Lagos State
ṣé máa deliver ní àbí ẹ̀ ló máa lọ gbà? Ó rà wọ́n máa pè wá ní station.
is in the highest post. Billionaire, millionaire are still donating for them.
Yeah, but ó dà bó ọ̀rọ̀ custom ò sí bọ̀, ó dà pé àwọn náà tún ń charge
But I won't ask for money when I don't need it.
ní àbí nǹkan kan.
They are supposed to manage the managerial things that contains away.
Síbẹ̀síbẹ̀, ọjà tó
Like they donated for the heavy camera in my house, which the painter is staying in the house and the engineer is coming.
ọjà Turkey tí mo ọjà Turkey custom á mú ẹgbàá wọn.
They donated for the extensive camera.
Ìyẹn ti fọ́ ọ̀rọ̀
They donate. They are the body. They are the congregation of Ewe Nation. I'm their leader.
$3 per kilo. Tó bá tó wá dé 7
Okay? It's a pride.
7 7.
It's a pride. Who's admin on the line? Block anybody. I only discussing. Please, this conversation is for Ewe Nation. Please, if you are just join, get out of this place. Get out. When I need you, when I'm doing a public global news, you can come. Create a mójútó ẹ̀ mọ́ra bí olókun ńlá ó máa lè ní ni. I'm talking to Ewe Nation, and we don't have a group, a secret group where I will say, come. No, only Ewe Nation wants here. Only Ewe Nation. If you are not Ewe Nation, you are bad belly, you will not prosper in life. Ah, oh, bati, báwo ló ṣe ṣe nǹkan báyìí? Oh, stamp it. Báwo, me, I don't want that way. Don't tell me the way you want it. You tell me the way I want it. Go and open it again. Stamp it first. Then I give you the address. Bye.
Address it.
I will send the address now. Tí ẹ bá máa kẹ́rù sí stamp yẹn ò ní dúró torí kò flat mọ́. Ó gbọ́dọ̀ stamp yẹn gbẹ envelope yẹn gbọ́dọ̀ lé empty. Ẹ kàn stamp ẹ ni. But ẹ wá lọ ń kẹ́rù sí kẹ́ tó stamp ẹ. Stamp yẹn ò ní hàn. You people don't even listen. Just send the addresses. Àwọn ẹlẹ́jọ́ workers ti dé. Are you at work to talk?
Hello, ma.
Hey, how are you?
Yes, ma. Hello, ma.
Pẹ̀lú ọkọ mi. Ah ah. Ọjọ́ stop kíní ọyàn yìí.
Hmm?
Kíní ọyàn tó ń ta yìí. Ọjọ́ stop ó ti pọ̀ jù.
Mi ò dẹ̀ ló kó ṣe. Mi ò tí lọ ọyàn for a long time, more than 2 months. Because àwọn tí mo ní mò ń ta. Ṣó tóbi?
Mi ní ṣògẹ̀ kan wò ẹ ló ń ta ọyàn ló ń ta dì í.
No, no, no.
Ló ń ta ọyàn tó ń ta ìdí. Ẹ wá wo di tí náà, ẹ wá wo di tí náà lóde, ẹ wá ra di, ẹ wá wọyàn. Ẹ wọ tí ọyàn mà ti tọ́yàn mi.
Mom, never.
No.
Dídì lọ́yàn yìí.
Photo. Yeah, it is there.
Dídì.
Yeah.
Ṣé cream ló yẹn ló wá lò báyìí?
No, I haven't used it in a long time. It's still for like 2 months.
Bọ̀ tó ló tún lo cream sí ìdí àbí nǹkan síbi ọyàn.
Yeah, I'm going to stop.
Ẹrù ló ń gbé kiri yìí. Àṣé yóò wà endo. That is Tina product. The breast gbà wọ́n nígbà wo ni breast máa jáde?
Next week.
Next week ni breast máa dé.
Mm-hmm. Yeah.
Okay, ìdí ti wà nílẹ̀ báyìí.
Mm-hmm.
Ìdí tó wà nílẹ̀ gan ò pọ̀ mọ́ òní ń bẹ̀. Àti kí ni àwọn products ẹ̀mí tó ń ta? Vagina àti ṣàlàyé àwọn irun.
Hair extensions. Yeah, hair extensions.
Ìsọ̀rọ̀ nípa irun yẹn.
Human hair. Human hair, eyelashes, and lip gloss.
Tina, mi ò ṣó ìjọba fẹ́ kàn wọ̀nyàn yẹn.
No, I'm not sure.
Ah ah, a ní òdà wọn lórí irúṣẹ́ wọ́n ń béèrè ọyàn mọ́ ló ń ṣe.
No, am I sure?
Ẹ tún wò dì í. Ṣépù dì tiẹ̀ tún wá dà. Ṣé mo lè ìdí mi náà bí bá lò sí náà yóò tún pẹlẹbẹ nsàlẹ̀ mú jókòó gan.
Yeah, that's true. Am I waste?
Má ṣó jẹ́ kó bò tó ló bò nǹkan?
I'm a teacher. No, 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 please don't.
No, mi ò ṣó ojú ẹ. Mo mọ̀ pé wà kẹ́mẹ́rà ṣe. Àní wá sọ fẹ́nu mi ò ṣó ẹ̀ sọ ẹja wo ló tún ní?
No, mommy, me ní nǹkan kan mọ́, ó ti tán.
Irun, ṣàlàyé irun.
Mom, I know where the camera is from.
No, my camera is facing me. I'm not facing you. You don't like camera. Ẹ pa àwọn ọmọ mi, wọ́n wà trained gan, wọ́n they are camera shy. Wọ́n ń sọ àwọn máa ṣá, àwọn máa tatọ́. Ẹ àgbàlagbà dẹ̀ lẹ́ni tí mò ń bá sọ̀rọ̀. Àwọn èèyàn máa ṣe ṣá. No, gbogbo àwọn ọmọ mi, they are even gan grandchildren gan. Bó ti ṣe o ti rí àdírẹ́sì lọ́dún ẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok. Ẹ lo stamp yẹn. Tí íǹkì ibẹ̀ yẹn bá tí ò bá hàn dáadáa kẹ́ wá lo íǹkì sí páàdì yẹn, but mo fi íǹkì sí lánàá. Stamp ẹ̀ kó tó kó ẹrù sí. Because in case tó máa táyà tí ò bá hàn dáadáa tó máa return ẹ̀ back, wọ́n kàn destroy ẹ̀ tán bá rí àdírẹ́sì ni. Ọyàn tí náà má ti tó ọyàn mi. Anyway, kò sọ ọyàn lẹ wọ́n ra ọyàn yẹn ganan, but ìdí ṣì wà ńlẹ̀. Ìdí tó wà tó kù gan bíi márùn-ún àbí nǹkan ló kù. Ìdí tó ṣì kù. And the breast finement and enlargement ni ó máa farm ẹ̀. Ó dẹ̀ máa enlarge it. Let me go back to the. So when they says in Africa that you don't go to the court and befriend again. So I mean, what is the legal court for? What is legal for? Is when you are not pleased with what the person is saying. Going to the court, charge somebody to the court does not make that person your enemy. It means the person doesn't want to take a law physically into his or her hand. When you say when you go to the court, you don't brief. Okay, after the court, do you want to assassinate the person? So that is where Princess Ursula. I heard from her. I knew that actually she appreciated me because she's not known that one of her house girls are betrayer. What if they have killed her? Iṣẹ́ tí ẹ mask ti dín ẹ kọ́kọ́ lọ ha mask o ti lo glove, okay. Ọ̀dà àti ẹ̀jẹ̀ kì í ṣe. Now I can go back upstairs and sleep now. Mo ti ká iṣẹ́ oníkálukú fún wọn báyìí kí ló máa ṣe. Mo dẹ̀ ń kú lọ, mo ń kú lọ, mo ń kú lọ. Wàhálà yẹn wá pọ̀ lórí èmi nìkan. Ẹ pé ẹ̀yin staff ẹ mọ̀ wá o, corona o. Mo ní mo pé gbogbo wọn ni ẹ gbọ́dọ̀ wá ṣiṣẹ́ lé ní. Kí ìyá yín tó kú síbi òwe. Ẹ tí náà wà lọ sí yàrá mi, wà lọ mú fóònù Samsung sáré yẹn wá. Mi ti install ọjà sórí ibi. Jọjẹ́ mi fún yín kọ́kọ́rọ́. Because ẹ má jẹ́ kí n tàn, it's convenient for us here to process the website order ju gbogbo tó máa ń kọ púpọ̀ yẹn lọ. It's very convenient for us. Jẹ́ kí n mi mọ̀ bí mo lè ṣe website yẹn lórí new phone, jẹ́ kí n ṣe. Ìwọ máa process kí ni ìkejì ń ṣe? Iṣẹ́ ìyá àbàdà àbí kí iṣẹ́ wo ló ń ṣe? Bí Lady B, kí ni wọ́n ń ṣe?
Ẹ lè máa fún mi ní nǹkan tí máa dín ní ìdí.
Ẹ wá ètò tó fi wá lọ sọ́dọ̀ ẹnìyẹn tó lọ ń rojọ́ tó ń ṣe ti ṣe DKY lọ́wọ́.
Mi ìrọjọ́ mọ́ mi. I will just.
Ẹ mo máa send the order ni kẹ́ ẹ bẹ̀rẹ̀ déètì tẹ́ máa fi bẹ̀rẹ̀ ibi tí mo ṣe dé lánàá ni.
Orúkọ ẹ̀ ló ti máa bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ make sure pé ọjà wọn pé kẹ́ tó kó sínú envelope address wọn. Then ẹ make sure pé check shipping address, ó yàtọ̀ sí billing address. Tẹ́ bá ti shipping yẹn, kẹ́ swap ẹ̀. Kí n ṣe website fún yín. Ah, mo lè sùn dáadáa ní ìsìn. Jésù, mo dẹ̀ ń lo 24 hours ń bí, 18 hours ń bí. Báwo ni ṣé kinní yẹn wá kọ̀ǹfì? Jẹ́ kí n wò bó ṣe ṣe bá mi pass yẹn lọ. Iṣẹ́ gbogbo ẹ̀ nìyẹn ni. Ẹ́
Àtàwọn tó wà lọ́dọ̀ wọn, tí mo send sí phone, ó pọ̀ àwọn fóònù.
Okay. Ṣé o lè bá mi Google ẹ̀ tó ní àdírẹ́sì bí a máa gbé country ẹ̀ jáde? But still náà ṣe máa lọ mú òkè wálé mú ẹ má fẹsẹ̀ yọ broadband. Èmi àgbá nígbẹ́ ní kò ó mi ní sọ pé married woman ni ẹ o.
Yes, ma'am.
Ó ní yes ma. Ah, àwọn ọmọ àwọn tó ń bá mi ṣiṣẹ́ wọn gan mọ̀ pé mi gan ò gbádùn. Ẹ̀rí mo ní màá gba ní kò ní yes ma. Ó ti di Amarachi. Amarachi ló bá sọ pé má ní Amarachi sórí ẹ pé á ní bẹ́ẹ̀ ni mà. Màá ní orí ẹ̀ ò pé á ní mo mọ̀ bless ma. Ẹ̀hẹ́, mo ti ṣe website yẹn nísìn. So kẹwàá ó mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe back from mo fẹ́ wò bẹ́ẹ̀ máa get torí ẹ ti ṣiṣẹ́ ti pẹ́. Yeah. Yọ mọ̀ pé tí mò ń sọ pẹ̀lú website ni kò ní login any other phone. Ẹ kò login lọ́dọ̀ tí yín náà. Mo fẹ́ login kò dá mi lóhùn. Àfi fóònù tí mo bá ti mastermind ẹ̀. So gba kọ́kọ́rọ́ kẹ lọ mú
Scotland ni.
Scotland.
No, UK.
Ó ti gbé Scotland, ẹ̀ yà kọ Scotland sí lábẹ́. Ọjà Yábàdàn bíi tí ilé fún yín, wọ́n gbọ́dọ̀ kọ price síwájú, but ẹ dì sílẹ̀, ẹ dì sílẹ̀. Tí wọ́n ti kọ iye tó ń sọ síwájú tó ń dẹ̀ fi dí bẹ docket hàn mí.
Yes.
Báwo lèèyàn ṣe máa order ọjà lọ́jọ́ yẹn, ẹ send docket sí mi, ẹ ṣe kankan wálé, ẹ ti san síbẹ̀? I don't work that way.
Ẹ tí send ẹ̀.
Ó dàn ó náà mú wo, ó ti send docket. Olùsan 120 kan, 200 kan. Ah. Gbogbo nǹkan tó wọ́dà bí is over 1,000. Ṣé o ti mú kọ́kọ́rọ́?
Mhm.
Níbi kọ̀ǹpútà tó ń jókòó sí, wo Samsung phone oní pink kìíní. Ìtí mo bẹ sọ nísìnyí, àwọn tó fún mi ládìrẹ́sì ẹ̀ ló sanwó ẹ̀. Ìtò list tó pọ̀ yẹn, òun ní is over 1,000.
Mummy, nǹkan tí mo ní tó pọ̀ náà ni mò ń send sí yẹn. Ìgbà ẹnìkan náà ló ní mo ti ṣàlàyé fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tó ní àwọn àgbo yẹn ìgbà tó wà ní sale, mo lè rántí kẹta ní sale.
Ẹni tí ó dà gbogbo ilé lọ́wọ́ ẹ̀, jẹ́ kí n sọ fún ẹ, mo máa ó dà pé wáì tó fi ọ̀dà gbogbo ṣó fẹ́ lọ tún ọjà wa tà ni.
No.
Ok, wọ́n ló ṣe ní number one, number two, number three, number four.
Ẹ mo ṣe bẹ́ẹ̀, kò sí tó fẹ́ lọ fún ìta o.
Ok, gbà tó ṣí èyí tí mo sọ wẹ́ ni pé ìjọ mi iye tó sọ fún enough is enough. Ẹ máa kọ price ẹ̀ síwájú discount tí mo fún yín ìyẹn lèmi á fi kà á. Tí mo sọ fún yín nìyí, ìbí náà láti ṣí.
Ẹ ká ní mo pé mo mọ iye tí ó mo 5 5 láti yọ lórí àwọn ọjà. Even yìí tí ò sí ní sale wọn tó rà lẹ́nu ọjọ́ mẹ́ta àtàwọn fallopian yẹn, ẹ rí pé ìṣirò 5 5.
Ẹ bọ gbogbo payment yìí, ó san 200 kan, 120 kan.
Mummy, gbogbo instrument yẹn wà níbà yìí tó dẹ̀ kò
Èwo tún ni ti one protection bracelet nǹkan kan, ṣóun náà lára nǹkan tó wọ́dà náà ni?
Lára nǹkan tó wọ́n nígbà tí ẹ rántí pé jọ́kan wà tí mo pè tí mo ní ẹnìkan fẹ́ ra powder
Ọjọ́ wàláì ọjọ́ òye mi gbórí gbogbo àwọn payment ọjọ́ òye mi ṣe kó mo sọ lánàá náà, ọjọ́ òye mi.
tí mo pé mi mọ bó ṣe ń order ọjà online, tí mo ní powder tẹ gbọ́ pé kí n lọ sórí báyìí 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 lọ order powder nígbà tí mo order powder.
Ṣé o mọ̀ pé tí DK wà bá máa sọ gbogbo owó ọjà tó bá máa sọ mí tiẹ̀, ojú kan náà ló máa sọ sí gbà lẹ́ẹ̀kan náà, kélekèlé lélẹ̀ kò yé mi. Ok, ẹ kẹ́nìkan ọmọ wá sí wọ sí gbogbo àwọn product máa lọ. Ok, kó lórí kí wọ́n á ṣí, kò yé mi, to be honest, kò yé mi, but kó lórí lime àwọn á bá mi ṣí yẹ fún ẹ ní pen and paper.
Tẹ bá.
Má worry, wọ́n á pè padà, wọ́n á ṣe pẹ̀lú àwọn docket oríṣiríṣi, but next time wàá sanwó papọ̀ lẹ́ẹ̀kan náà ni. Gẹ́ ń fún ní Ẹ ṣí ọjà yìí
Ó ti wà.
kó yọ 5 5 kó mi. Àní okú lórí fóònù, mo ti gbọ́, mi ò rojọ́ púpọ̀. Ok, fóònù, yeah, good. So ẹ̀yin máa ṣiṣẹ́ orí website lọ.
Projection.
Orí iṣẹ́ ó ní mo sọ fún ẹ bá fẹ́ order, tẹ́ ẹ bá lọ bí website, máa dílé iṣẹ́ yín. Tó mo sọ fún yín, we but don't order from Nigeria. Fẹ́ fún ẹ ní òun wá ìwé já lára ìwé búùkù tó mọ ọkọ̀ mú envelope kan kó lọ kọ́ sí wá deduct 5% tó ń bẹ̀. Ìgbà ní àwọn ilé kò deduct ọ̀rẹ́ bọ̀tẹ̀ mú pẹ́ẹ́nì yẹn kó má lo pẹ́ẹ́nì ilé, lo pẹ́ẹ́nì ilé.
Okay, It is
Ẹ ṣèbí a ní kò fi ṣírò ọjà yìí fún mi ni.
Okay.
Tó wọ ẹ fi ṣírò ọjà yìí fún mi, ó lè wórí website kó lọ wo actual price ẹ̀. Ajẹ́pẹ̀jọ máa wo fóònù nìyẹn. Bóyá tí wọ́n bá ṣe tẹnìkan, òun á náà wo tẹnìkejì. Bọ̀ kí ọlẹ́sìn má lè ṣí sí èké. Ṣó ti yẹ tó ní kò ṣe?
Bẹ́ẹ̀ni.
Pẹ́ẹ́nì yóò kọ.
Bẹ́ẹ̀ni.
Báwo ni o ṣe kọ?
Fi black.
Ẹ lo marker, ẹ lo marker.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ́ẹ̀nì yẹn yìí, very expensive pen ní bá mi mú. Mo kàn rà fún kinní yìí ni. So kí n kẹ̀ má lè tètè lọ tán. Pẹ́ẹ̀nì yìí ń ṣiṣẹ́ náà, ó nìyí náà. Ìbọn ló ń ṣiṣẹ́.
Oh, it's too sharp. It's too sharp. Ó ń lọ, ó ń perforate.
Ẹ̀hẹ́, wá lo marker. Marker kó calculate ọjà yẹn fún yín fún mi. Kó dẹ̀ calculate àwọn owó tó wọlé. Yẹ tí ìwọ bá ṣe tán, bàbá mi ru àmàlà.
Yes, sir.
Àwọn sáfù mi ò gbọdọ̀ rẹ́rìn. Bó tá bá parí iṣẹ́ tó máa kí mi, a máa búra wa ìdí màmá ní ọyàn ṣe á rí báyìí dé. Iṣẹ́, you guide your territory. Make sure then you be successful in business. You will be successful in business. Yọkọ ẹ wá kí ẹ ní shop. Kí yọkọ ẹ wá kí ẹ ní shop, má gbé chair fún. Because o mọ̀ wípé bóyá ẹni tó fẹ́ wá wọnú ilé láti wọnú ọjà ṣọ́ọ̀bù ẹ yẹn, bóyá ẹni tó wà àti yọkọ ẹ ti jọ jà ni. Wíwà tó bá ti rẹ́ni báyìí, ó máa turn back. Ṣé ti get how it works? Báwo ló ṣe máa ṣí shop tí wàá gbé extra chair síbẹ̀? Mi ò lè rajà nínú ṣọ́ọ̀bù ẹni yẹn. Mi ò ní rajà nínú ṣọ́ọ̀bù ẹni yẹn. Torí pé màá wọ èkíní mi ní feel comfortable. Ká ní tí mo fẹ́ rà ní ẹ̀sìn màmá. Mi ní lè béèrè price pé kán má bàa fi mí ṣe yẹ pé ẹ̀rí kò lówó lọ́wọ́, ó fẹ́ máa nájà. Are you getting the logic? That is the way you can be successful in life. So if you are looking for freebies, you make sure you contact Rosula Foundation. If you go to her directly inside her inbox on Facebook, she might not respond to you because she's on Facebook to help. That does not mean she hates you. It all depends on her instinct. If I want to help somebody, it's my instinct. It doesn't mean because you beg, I will give it to you. I might not give it to you because my instinct does not help you. But when they want money from you, you don't give it to them, the next thing, they'll be castigating you. Is that right? Màá bẹ́ẹ̀ ṣí tí ẹni bóyá kí wọ́n bẹ̀rẹ̀ láti ọ̀dà tèmi, kóun bẹ̀rẹ̀ láti 22. Kẹ́ wá lọ pàdé lókè. Bá make sure pé mo download ẹ̀ síbi fóònù kejì. So without money in life, if you don't have money in life, you have a wasteful life. Money makes you happy. Good health make you happy. Because if you don't have money, you will be bitter. You will be temperamental. Do you see the logic about money? It's like me now. I don't think at all. Okay, that is it. Date 22. Ewé tí nàbẹ́yà kí wọ́n bẹ̀rẹ̀ láti bí date 22. Kó máa but kó make sure pé owó shipping address. Then kó dẹ̀ make sure pé owó quantity. But kẹ́ tó pàdé, kẹ́ tó pẹnu ẹ̀ dé. Ẹ pè mí. Gba wo envelope tó lè jẹ́ kí n wo envelope tí ọjà ẹ̀ pọ̀. Ọjà ẹ̀ pọ̀ jẹ́ kí n wo envelope size tó máa lò wá fi wo bọ́jà bá ṣe rí.
Fertility, fibroid, erection, fallopian tube blockage, libido. 1, 2, 3, 4, 5. Ilé ló máa lọ. Ẹ stamp ẹ kẹ́ tó kọ address.
All right.
So jẹ́ kí n open the second phone fún Lady B.
Okay, can I do it?
Ṣé ti yẹ?
Mm-hmm.
Ìwọ máa mú lọ, ìta ló ti máa lọ ṣe. Table wo tí wọ́n ń ta?
But our products one baby.
Kí ni belt?
Our products.
Okay. Fertility òun ni last box.
Envelope.
Mo ń try láti
Envelope big.
Envelope. Any envelope tá máa fi dì sí.
No, màá bẹ́ẹ̀ ṣe tiẹ̀ ń bíbà. Jẹ́ kí òun ṣe ilé, jẹ́ kí n ṣe website tó yẹ kí website yẹn kó lọ ń bíbà. So wà á bẹ̀rẹ̀ láti on the 20. Kíní ló ń fẹ́ ṣe báyìí on the 20, 22. So wà á bẹ̀rẹ̀ láti 24. And then once God make us very busy. When you are busy in life, when you are busy in life, mo ti ra ṣíbí ńlá, mo ti ra scoop ńlá.
It's some cucumber cucumber
Then Lady B, ìwọ máa kó gbogbo àwọn ngbà. Then ẹni tó ṣiṣẹ́ yìí ò lẹ airmail blue stamp mọ́.
Blue star.
Máa lẹ blue stamp. That's the what I want. Please do what I want, it's not what you want. Ṣe ti rí blue stamp? Ní tí post office of wa ni pé ká máa lẹ blue stamp mọ́. Ẹgbẹ́ envelope kejì, ẹgbẹ́ sínú báyìí. Ìkẹta náà kò lẹ blue stamp mọ́. Ọ gbogbo àwọn scoop ta ní tó mẹ́fà bí pé a máa gbàgbé sínú ewé náà ní gbogbo ẹ̀ ó máa wà láwọn inú òkè. Ṣé scoop kankan sí lọ́dọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn? Jẹ́ ẹ títí room yẹn gan kọ́ lọ káwọn builder yẹn kó gbogbo ẹrù wọn kó bẹ̀ kẹ́yìn lè ráyè ìjókòó jáde. Then table kitchen yẹn, scoop dà?
Yeah, that's a scoop. Scoop on one.
Ó dà. Ok, mẹ́ta, full mẹ́ta.
No. Okay, now.
Yẹ kó lè lọ bí ilé. Jẹ́ kí n wò.
There.
That's good. Tí èèyàn bá wà láyé, iṣẹ́ gbogbo àwọn tó ń kanra lórí Facebook tó ń ṣọ́gbà onígbà lágbájá lówó fake ní olówó ọdún kan, àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀ o, àwọn náà fẹ́ post o, àbí tí yóò fẹ́ post tó lọ́mọ, àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀. But instead kan lọ jókòó, kan ronú, kan ro ìgbésí ayé wọn bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀. Ṣé glove yẹn kò ẹ mask ò ó wà comfortable?
Mm-hmm.
Èmi ò lórí iná, jẹ́ kí n lò ná. Àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n lọ́mọ ta ni wọ́n máa gbé tó máa gbégun ẹṣin tí ò ní sọ àtàrí nù. Ẹ rí i pé àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Nígbà tí mo máa ń ṣó oúnjẹ tí mò ń jẹ lórí Facebook, wọ́n lẹ́sàbọ̀dù oúnjẹ wa kẹ́mọ̀ pé àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n bá ra mọ́tò tuntun lẹ́nìí gan, àwọn ogún ó fi hàn àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀. But ọ̀lẹ ọ̀lẹ wọn ni ò jẹ́ kán lè ṣe bẹ́ẹ̀. Wọn ò lágbára àti ṣe bẹ́ẹ̀ torí pé ẹ̀yin wọ́n ń ṣọ́ aago aláago. Ẹ wò ní ìsinyìí, wọ́n ní Mercy Aigbe ó ra brown, ó better kó máa kọ́ sí kó tó máa lẹ̀ máa kọ́ sí because a máa tẹ́wọ́ mọ́ kí tó bá hàn.
No, it doesn't matter.
Ṣó yẹ kó máa kọ orúkọ sí sticker yẹn kó tó máa lẹ̀? Ṣó yẹ ni kò sẹ́ni tọ́nà máa ṣe oore fún ààrẹ lómi tó bá kọ́lé ní Nàìjíríà, á gbé ilé ẹ̀, fọ́tò ilé ẹ̀, á gbé sórí Facebook. Àwọn èèyàn máa ní congratulation, congratulation. Orí Ọlọ́run ló fi hàn, orí Ọlọ́run ló fi hàn. Ẹ̀yin ní kẹ́ ẹ máa sọ pé ó ń ṣàṣehàn, ó ṣàṣehàn, ó ṣàṣehàn tó pé ẹ̀ ní nǹkan kan ní ẹni ọ̀fọ̀ níyìn. Ẹ ti bá ti tú message mi ò ní sí WhatsApp títí kingdom ó fi dé. Tó bá wù yìí, ẹni tí bá ti block kó lọ sórí email tó bá ní instruction tó tiẹ̀ ti pẹ́ tí mo ti tan WhatsApp ilé ìkan yìí. Kí ló tún kù?
Can I get bags? Okay.
Red bag wo?
No.
Òǹdí ray of light, òun block ray of light. Ẹ ìlú bọ̀ kúkúrú wà bẹ́ẹ̀ mi máa ro ìlú bọ̀ lọ.
Ṣé kí n máa ṣẹlẹ̀?
Má yẹ kó pọ̀ jù.
Níbo ló wà?
Ọbẹ̀ mo ti gbé ọbẹ̀ síta.
Níbo lèlùbọ́ wà?
Ẹ̀mí ò royán láfún wà mẹ́yìn bọ̀ tó royán dó láfún wà lókè yẹn bí kọ́bọ̀dù kékeré yẹn náà. Tó bá dúró báyìí, ó lè bá mi ro láfún. Jẹ́ kí n ṣe fibroid ni.
Mm-hmm.
Mẹ́ta. Okay. Oh God. Ó fẹ́ ṣí website fún ẹnì kejì kó náà máa bá lọ. Ṣóyè yín, olóòótọ́ ìlú níka ìlú Esabod, olówó ọdún kan, olówó ọdún méjì, àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀ bọ̀ torí burúkú ló dé bá wọn. Ìgbà onígbà wọn ń ṣọ́ àsìkò tó fi ń ṣe ṣáàtì fún Esabod, wọn máa ní Esabod ń fi ewé scam wọn ni, ó ń fi ewé scam wọn ni, ó ń fi ewé scam wọn ni. Kí ló tẹ̀yìn náà lu ọpọlọ yín kẹ́ fi scam wọn? Ẹ pé mi mo smart jù. Ẹ wo àgbo coronavirus wa, àwọn Amẹ́ríkà rà gan, ó dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n give testimony. Majority wọn ti padà sẹ́nu iṣẹ́ padà lápá tó gba tó complete àgbo yẹn. Eruku ti bẹ̀rẹ̀ ló ṣàgbé síwájú ń bẹ̀ yẹn. Are you getting me? Wá ó tún ti fẹ́ scam, ó tún ti gbàgbọ́ ọkọ̀ torí pé mo lọ́pọlọ ni. Ọpọlọ tí yín ti dòbu. Ọpọlọ yín bẹ̀rẹ̀ tiẹ̀ rówó láti bẹ̀rẹ̀ business. Why can't you go back to school? Ah, ẹ jẹ́ bàbá pípọ̀ ilẹ̀ sọ. Ẹ jẹ́ máa lọ́nu mọ́tò, eruku ti pọ̀ jù. Ọwọ́ tó dá. Ok, o ti o gẹ̀ẹ́tẹ̀.
Bẹ́ẹ̀ bọ̀, ó kọ́ kélekèlé kélekèlé, so ó dẹ̀ kọ àdírẹ́sì sí i. So mo try láti mo kàn kọ orúkọ ẹ̀ lásán ni.
Má kọ àdírẹ́sì. Kọ ẹni yẹn kó wá kọ àdírẹ́sì. So wà wá lọ sí orí esabodspiritualhub.com, prices yìí tàǹtà kó wá kọ sí wọn wájú.
Kí n kọ ọ̀dà ẹ̀.
Mo wà ní mọ́tò, eruku yín ẹ̀ ti pọ̀ jù. Ẹ̀yin tẹ́yìn sọ pákó ìṣẹ̀lẹ̀ ọmọ mi, jeep ọmọ mi nìyẹn. This is my daughter's jeep. Jeep ọmọ nìyẹn o, tìyá nìyẹn o. Ṣẹ́rí jeep ọmọ nìyẹn tìyá nìyẹn. Ayé àwọn ọmọ rẹ̀ ò dáa. Ibà mọ́dẹ filẹ̀. A lè pín ogún kọ́yìn. A lè pín ogún kọ́yìn. Sísàn mi nìyẹn ló tẹ̀lé lẹ́yìn BM yẹn. Ayé wọn ò dẹ́ fi wọ́n lẹ̀. Tájọ bí wọn ni. Sẹ́yìn fẹ́ gẹ̀un wọn ni. Ó dáa kò dájẹ́ fẹ́ gẹ̀un wọn. Ṣùgbọ́n tí Madam Rosula tó bá listen sí gbogbo bọ́n ṣe ń bully ẹ̀, the people she has helped financially, and if I'm talking financially, helped of over 50,000 UK pounds. She opened shop for them. She rented house for them. Why is the person abusing her? That is what I don't understand. Because the person wants, to the extent they did juju for this woman. They did juju because that was the day they were confessing. You see how difficult to help Nigerians. If you do them a favor, they want to remain permanent in your life. How do they reign permanent in your life? They will start jinxing you that whatever I ask from you shall be fulfilled. Pé tó pẹ́ tí mo pẹ́ ni yẹn help yín, àwa di pé ẹ̀ ń fi, you started using voodoo to ask things from her. The confession, this is not how them say, we have the proof. To the extent this person came on live chats. Don't mention a name here, please. Don't give anybody any publicity here. You can use nickname for the person. That is the why would that woman embarked from helping this particular diabolic lady. Because the person is full of voodoo. She came on live chats. She said, you people that heard that show can rephrase what she said on the live chats. He said, Rosula, you must buy me a Range Rover before you die. Pé ẹ gbọ́dọ̀ ra Range Rover tèmi fún yín kẹ́ tó kú. Àṣẹ ni ẹ gbọ́dọ̀ rà fún mi ni. After this woman opened a shop for her. After this woman paid 2 years for her house rent in United Kingdom. You see why some people cease to help people.
Why do you base all your, if I can patron in church? Why do you like to base, if somebody is helping you, you will be running helter skelter to the voodoo people that the person should be under you, whatever you ask the person. Can you see how dangerous for the helpers? I know majority of you, it has happened to you, maybe your sister, because you've been sending money from abroad to your sister. And while she's enjoying it, she will proceed to the occultic realm for helper, so that whatever my brother does, they should continue to send money. They will be using something on their phone to talk to you while on the phone. You see how difficult to help the poor. Why doing that? You are not related. She's not your sister. She's just a God sent. I think that is why she doesn't respond when she heard that confession and she rejected the person. Do you want to kill her? Ẹ gbọ́dọ̀ ra nǹkan báyìí fún mi kẹ́ ẹ tó lọ. Where is she going? How can you be wishing a death sentence on your helper? Even if the woman is on a coma, for your helper, you're supposed to be praying fervently for her to have a long life, because you are benefiting. Because you are benefiting from our generosity. Can you see why I do not have a good rapport with Nigerians? Why I despise 70% of them. I hate 70% Nigerians. Because once you start helping them, the next thing is they will, are you darling? Aya. Àwọn ọ̀rẹ́ mi ló kọjá yẹn. Tẹ́ bá tẹ́mi mi àtàwọn ọ̀rẹ́ àwọn ọmọ mi bá ń ṣeré báyìí, ẹ̀rù pẹ̀gbẹ́ ni wá. Mo lè wọ yàrá wọn tó bá ti pọ̀ ní màmá ní dúdúdú. Làwọn náà àwọn ọ̀rẹ́ mi nìyẹn. That's my friends. It's not by age. Which is, if you are the kind of a person that does this, when someone is helping you or is sending materials, is sending cars for you to sell for her or him in Nigeria, don't turn diabolical, because you shall not prosper in life. God sees whatever we are doing. And one thing that scares me most about the Nigerians, the way they are dealing with people in abroad, especially their family. When you ask for money from them, should we continue to say no? I don't want to know you. You are my biological, I mean, you are my blood sister. But since sympathetically, how can your blood sister or your brother ask for a help? We're supposed to help them because they are our family and blood is thicker than water. But immediately you start sending them money. Let's say, for example, now, you first sent 100,000 naira to them. They will appreciate you. They will pray for you like David in the Bible. After 2 months, after some weeks, they will come up with another device, another story. Ah, my brother, the money you sent to me, Nigeria is so expensive. Ah, that money, the landlord wanted to kick me out. Maybe she asked, let me lose a girl or he, or maybe the person asked for hospital bill. After some weeks, they will come back again that the landlord is kicking them on the streets. Okay? You send the money again. They are still coming up, coming up. You can see how greedy Nigerians are. They are not considerate.
Living in abroad is because I'm getting the mercy from God. That is why I'm able to acquire what I have. It's not easy. Do you know how many years I've been residing in abroad? I've been living in abroad since age 24. I wasn't prosper. I worked tirelessly to make an end meet, but nothing come out. The third time they will come with another story, pathetic story. But have you ever realized this your brother has no £100 in their account? Have you realized your brother is paying loads of debts? Beating you first time, second time does not mean she or he is rich. It's because of the blood ties. That's why he managed to send you the first gift. The third time, he will devise another story. And if your brother, of course, he will be pissed off. Of course, we will lambast you third time. And why now? I just sent you one money today. I just sent you one money yesterday. I'm managing myself. The next thing, you start running helter skelter to your spiritual father, reporting, wishing evil, cursing, gossiping, telling your friend, do you know that but Jide, he has never helped families. They will lie that he has helped a couple of times. He has never helped family. He is not waking up. God will punish my brother. This, I'm telling you currently, God is going to wage a war on anybody that does that. You shall not prosper in life. You will continue to lack behind. No helper shall locate you because your brother is suffering mercilessly. You asked first time. You don't even want to know, maybe he borrowed the money he sent to you. You think it's as easy as ABC in abroad. Ó ti rí lọ. Ẹ mo ti sọ fún ẹ tí wàá ti lọ báyìí. Type arrow yìí.
Mm-hmm.
Because ọlọ́n báàkì ẹ̀ ni. Má báàkì màmá yẹn. Type arrow yìí. Ṣe rò pé wàá lọ sí àkáǹtì. Tí wàá ti type á di èèyàn. Àkáǹtì. Ẹ wá scroll up sí manage. Ok, ṣé kí n máa screenshot ẹ̀ sí?
That's it.
Jẹ́ kí n screenshot ẹ̀. Ok. O ṣe the first eight ẹgbẹ́ tẹ́tí bẹ̀rẹ̀ ilẹ̀ ṣe wà.
Yeah, she sent the other one.
Ẹ máa send it to mama screenshot ẹ̀ sáà náà fóònù. Did you see the logic? Imagine how many years I've been living abroad. I've never enjoyed my life. Upon all not being idle, I'm a workaholic. From one early morning to full time, from full time to evening to clinical. Whosoever that is reporting his helper or biological helper, because the person is not living easy, and you just because it's not responding to you. Nigerians are so greedy. Those people living in Nigeria, you are so greedy. You are even more comfortable than people living in abroad. In as much you can top up your phone with 5,000, 10,000 gigs. Why can't you go and look for a job? You have hands, two hands to work. You have two legs to struggle. Why are you relying on people abroad? Is being abroad a sin? Is it a sin to be in abroad? That because people that are living in abroad, they are not lazy asshole like you living in Nigeria. If they have pains, bone pain, they still have to fulfill their master. They will go out to work in the rain, in the snow. But you in Nigeria want to take all their resources from them. It's very, very unfair. And again, I come to realize now we shouldn't be helping anybody over 18. You are an adult.
Adults should fend for themselves. Adults should cater for themselves, especially with people that have married with children. When you don't have a work, why did you have a wife? Stop exhorting people in abroad and get a life. There's loads of businesses you can do. It's just because you don't want to struggle. You want to put your burden on people in abroad. You are a lazy asshole. And you are not even useful to yourself. All what you do is you are on Facebook to throw vituperative utterances, to throw your tantrums. Screenshot. Send. Send. Are you getting me? So I'm employing people in abroad. Only help the disabled, physically disabled. Stop helping people in Nigeria. I don't can say now I don't fucking care. If you like me, it's your headache. If you hate me, it's your headache, because I'm not gonna come for food for you to give me food. I'm a truth sayer. Brothers and sisters in abroad, whether that boy, that person, you are from the same mother, stop helping them. If you don't have a brother in abroad, you will German. Go and German. Go and work and stop your fuckery. We are not feeding you again, you bastards. Am I making points? Because at the end of the day, once you stop feeding them, you become their enemies. I'm stop taking an advice from people from Nigeria, especially the family. If they call you that my brother, they are selling one house cheaply, they are selling a piece of a land for cheaply, I want you, don't join the queue. If you want a land, you want a house, buy it somewhere else without an attachment to your family. They are about to kill you and inherit your inheritance. Is people hating me here? Ẹ máa fẹ́ hate mi kú, ebi tọ́rọ ìdún mi. Because the truth is bitter. Lots of people, because when you go to Nigeria, they will kidnap you. That house especially, they are asking you to build. You are building it for them because at the end of the day, after you've gone, your children in abroad, they cannot come to Nigeria to fight for your property. They will scare them off. Ṣé ti yé tì mí? Ẹ jẹ́ ṣégeyà. Màmá dákún ṣòro yín ni. Ṣé pé ẹ kàn wá lórí Facebook láti máa búyàn? Ẹ máa máa búyàn. Ẹ wò, I was the first person that started this give up. Ẹ what they call it? Ṣé give on lẹ́ ń pè ní? Charity during the coronavirus. I started in March 27. Nobody distributes. At the end of the day, are you not the kind of people that say, what have you done? What have you done? Ege ṣége yàtọ̀ sẹ́ni tí ó ràn yín lọ́wọ́ mọ́. Let me sincere with you. Once you are an adult, you should be able to jam. You don't have to have million in your pocket, in your bank, to get a life. Be an apprentice. If you don't want to go and learn any skill job, be a slave to the shop owner, like the market woman. Excuse me, ma. I have a certificate. I can't shake any can. Please, ma, can I be marketing your product? Then you'll be giving me a commission. Then you compiling the commission to start your own. You bloody lazy, idle asshole. I use brain to do anything. I use my brain. But it's not I use my brain. I use my brain. Are you getting what I'm saying?
I'm not ashamed. If I don't have penny to start a business, I will go to one business person, like my workers now. Can I work even packing your shop, tidying your shop? You need to put yourself down. Stop your arrogancy. Nigerians are so arrogant. How can I study with my certificate? Now hunger go kill you and nobody's giving you money. In the Sheman kidnap. Start working for them. Marketing their products. Whatever you are gaining, you are earning. Save half of it. One day you will reach your destination. You'll be able to open your own shop. You have to serve people that are prosperous to make your life. Stop calling people in abroad. The people in abroad should stop helping the people in Nigeria. It's laziness. They are so fucking lazy. They are too proud to work. They are too arrogant to work. They think, let me tell you, PhD holder in abroad does cleaning. If they are not born in abroad, they do cleaning job. They do chambermaid. They do security she or they. Who the hell are you not to work? Because you don't want to serve under people. You are looking for a magical money. Bastard, lazy also. Go and work. You are not physically disabled. Why can't you work? Why are you putting pride in doing odd job? There's no odd job I've never done in abroad. Tell me, name it. I worked in abattoir before where they are killing goats. I'll be washing the goats for them because I don't want to beg. Arrogancy. Too big. When you wake up in Nigeria early in the morning, all what you do is you put a pako and listen to Facebook. Also, graduates can be a driver. Drive. Apply for driving. Your certificate is not useful in the first case. Who's next? Okay. Your certificate is, I can, because I studied you. I used up till this month to send money to you. Question wo ló tún béèrè? Tí mo ṣe máa ń jágbe mẹ́yìn wọ́kà ni. Question wo ló tún béèrè lọ́wọ́ mi? Autism. I have to go now because I was short of erection dysfunctional. Máa lọ miss ẹ̀ fún wọn. Tẹ́mi máa miss ìwé sílẹ̀. We don't even mind to help you people in Nigeria. Once we open a dialogue, our helping hand with you, you want it to continue. We have become your ATM machine. You don't want to know how we are getting the money. The same thing happened with the pastor. The same thing happened with Afa. Once they open a dialogue or prayer with you, you have become a washing a MTM machine or ATM machine. They use voodoo. They can't use voodoo for me. They use voodoo to get money from you through the phone. Okay, be careful. Ignore people from Nigeria. Stop relying on the government of Nigeria. It's been in an existence for long. Nigeria, after the independence, during the independence, they have never pitied the poor masses. Why the poor masses, you don't pity yourself? The government of Ireland didn't make me. I made myself. You are too lazy looking for a dignified job. Especially if they ask you, where do you wish to work in Nigeria? You want to work at the custom. You want to work at the police station because of the bribe. You don't want to work as a clerk. Why are you concentrating on government power? Why? Why can't you do a dirty job? Physics a job, Igbe, does not smell. It doesn't smell. We are tired of helping you in Nigeria. We pay bills. Even motor our car on the streets. We pay for NCT. We pay for insurance. We pay for MOT. We pay for disc, tax disc. Nothing is free in abroad. Why can't you start a business with 100,000 naira?
How much is the Congo of rice? Start from 2 Congos. Buy pepper, little meat that your money can cover. Start cooking for the public. But you are too proud because you're a graduate. You can't sell food. You don't need to start with a shop. Start as a hawker. Hawk. Bastards. Lazy. Everybody wants to work in illegal mining. Everybody wants to work where they can easily get a bribe. You want to work in the airport. You are ridiculing yourself. You are spoiling your own destiny because whatever you acquire dubiously, it will definitely go down. It's in the Bible. And it will tell on your children in the future. That is my word of advice of empowerment. Those people that are working with me, if I tell you I don't know their house, I never been to their house, but they are the person I know long time. They apply for the job and I give it to them. And it's their second job. They have their own official job. You see how we struggle. One is working 8 hours a day. After she finished working, she will come and do work another 5 hours here. That money you want to take from us. Hey, they bẹ̀rù Ọlọ́run for crying out loud. At the end of the day, owó tó ń fún yín gan, ẹ fi ṣoríire. Tó bá ti fún yín lówó lẹ́ẹ̀kan báyìí, ogun lẹ́ máa sà síyàn. Ogun lẹ́ máa sà pé kó máa lọ bẹ́ẹ̀, ó máa lọ bẹ́ẹ̀. Nigeria in abroad, stop giving people that are not disabled or they have challenges. If you help people with challenges or disability, it's acceptable in the sight of God. God will continue to bless you. The more you are giving to them, God will replenish your pockets. But people that can work, they are not losing their hands, they are not losing their eyes, they have two legs. Tell them to get a life. So we continue to pray for Princess Rosula. You see why I scared of Nigerians? She asked me if she does give 20 people scholarship to university every year. And she offered Away Nation 4 scholarship. She said, "ESABOD, can you bring 4 university students? I will pay for their accommodation, their maintenance, and I pay for the books at the school." But I'm scared to announce this because eventually you will abuse it. You will castigate this woman. You will abuse her. I don't still see any everlasting help with Nigeria. All your thank you, thank you is ephemeral. It's temporarily. We seen it. The people she has helped, they come up on the line that because I pay my school daughter to help with you, they are abusing her. If not because she has the Holy Spirit of God mind, or she's minded with God. If I were her, I would stop. That food I'm giving Nigeria, I won't give it to you. Though I get angry quick, me. I get aggressive quick. It's not that I can't tell people in Nigeria, okay, you want your child to go to university, but at the end of the day, you will blame her. You will abuse her. You will lie on her. So it's better for her to do the scholarship she's giving somewhere else. Because me, I don't want to attribute. Because at the end of the day, you can even say, ah, that ESABOD, that introduced my daughter. They are using your daughter's star, destiny. Is it not Nigerians? Is it not Nigerians? May God continue to bless us. I believe with the journey of my life, with what I have acquired today, is because I walk restlessly. When I didn't make it, when I was working in vain, I did not stop. If I lose a job today, I will look for another one tomorrow. Odd job, dirty job. But look at me today. I did do in my life, I used to be employed. Now I have employees. Nobody have ever given me a cent to start this business.
I starved myself. I started with little money. I didn't say because it's a dusty or dirty job. See how God blessed me today. Glory be to his name. So thank you for watching me. Sit down. And if somebody is giving you freebies, you can never make it in life. Let me tell you. There's nothing bad for someone to start your business with you. But if you rely on freebies, free, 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 you can never make it in life because you did not work for that money. You will spend it. You will be living an ostentatious life, extravagant life, because you did not work for the money. And the money will not stay in your hand because you believe when you finish spending the money, you're still going to beg somewhere else. Thank you for watching. That is why they are jealous of me. Yeah, I do get dirty because I work in a dirty place. That is the signal that I'm out working. I can't do any extension. Don't be too proud, Nigeria. Lazy Nigerians. Stop begging. Especially you people, the kind of people you, again, you should not give anybody that inbox you that I have a child, I have 3 children. The husband has run away, or the husband is dead. Help me. Now me give you your belly. When you know you don't have a job, why did you go and have a child? Just because you have a child. My children, because I don't have any father giving me money to take care of them. When Wale was a month, when I gave back to her in England, I put her in a nanny place in outside England, outside London. Because how will I feed her? If I'm minding her, put your children with the minder. Go and hustle. You bastard. Who asked you to go and have a child when you don't have money, you don't have a job? If they come inside your WhatsApp or whatever that they have to be checked, tell them to hell with them and their children. If they cannot cater for that child, let them take their children to the motherless home. That's why they say when you are not ready, don't ready. When they are fucking you, don't you know you are jobless? You're jobless. Before you can have a child, you should be able to have something to rely on financially. Bastard. Take your children. They don't have a father. Go and take them to the motherless home for the people to adopt them from you. Go and sell your child out for somebody that will take care of them. Who cares? The fuck you have a child and want me to be feeding your child? That is why I like the white people. If they don't have enough things to back them up financially, they don't marry. White people, they say they are not ready. They can stay 40 years. If they don't have job, they will never have a child. Even when they are befriending Nigerians, not the way the Nigerian girls always rush Nigerian guys. The white people will say no child for now because you haven't had any stability in our finance. But Nigeria, you will be poor. You don't have a job. They will be impregnating you, and you'll be coming holding a child. My child, you fuck you and your child. Fuck you. I raised 4 children solely without getting any money from the father. Bastard. Fuck you and your child. If you cannot take care of your child, take them to a motherless home. People are adopting. Give them out for adoption where they will get good proper care. Stop. Hey, everybody calling themselves widow, widow. If you are widow, does that mean you should not work? I am a widow. But what's the essence of having a husband? Why I'm the only one that cater for 4 children? You take everything for granted on Facebook. You have a, if someone, to the extent you are even begging for 1,000 naira. I've done it. But you send the C naira. I'm heading now. I'm coming out now. Give me 2 seconds. I'm coming now. Ìyẹn tẹ̀rù gan ti fẹ́ tutù. Let me tell you, when you take your child to a motherless home, they are not going to kill them there. The rich people will adopt them. They will take good care of them. If you cannot take care of your child solely, bastard, lazy house, go and work and buy.